Àwọn ilé ìsunkún ni. Kí ló pa wọ́n lẹ́kún? Wọ́n tún rẹ́rìn, wọ́n tún ń jó, wọ́n kú fáyọ̀.
Adé orí ni wọ́n jẹ́ o. Olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa. Ọ̀rẹ́ ara wa ló yẹ ká mọ̀ ṣe. Ẹ bọ̀wọ̀ fọ́kọ yín kóhun gbogbo lè lọ déédéé. Adé orí la fi wọ́n ṣe fún yín. Ọ̀rẹ́ yín ṣóhun obìnrin, ẹ ṣe jẹ́jẹ́ fún wọn.
Àwọn people yẹn ti approve contract yẹn.
Kóhun gbogbo lè lọ déédéé.
Ṣùgbọ́n a máa need ₦15 million láti fi carry out project yẹn. So, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín dáadáa. Tá a bá invest ₦15 million, a máa gain nothing less than ₦30 million. You get what I'm saying? But the thing is, 2 weeks péré náà fún wa.
2 weeks? That's too short.
Ṣẹ̀rẹ̀ problem yóò tẹ̀ kí n ṣe ti time tán fún wa, 2 weeks or not. Issue tí mo ní ni pé ₦15 million kì í ṣọmọdé owó. So we need to be very prayerful so that gbogbo nǹkan máa lọ sí bá ṣe plan.
Well, a máa pàdúrà sí náà ni, ìyá aládùúrà.
Àdúrà ṣe kókó, ó yẹ kéèyàn máa fọlọ́run ṣọ́nù.
Nǹkan tó ń bother mind mi kò ń ṣe ìtẹ̀sọ̀ yìí. How do we raise 15 million and achieve this project in the space of 2 weeks? Oh.
No, Ọlọ́run máa kọ́ wa mọ̀ ṣe.
We don't have a choice. Fọlákẹ́! Fọlákẹ́!
Ó máa sọ pé ògbọ́n kò ń pè.
Ẹ má bínú, mo sáré gbọ́dọ̀ ẹ̀kọ́.
Mo really take care kitchen yẹn dáadáa. So kó bá mi clean everything, kó make sure everything wà okay, jọ̀ọ́ torí Ọlọ́run.
Mo ti gbọ́ yín.
Thank you.
Mo ti ready fún trip mi nìyẹn.
Ah, ah, baby. Báwo ló ṣe ń ṣe báyìí náà? Eh? Ah, ah. Now, mo travel sí, mo ti jẹun, mo dáná fún mi. Eh, lánàá sí yìí, bread àti tíì mo jẹ sùn. Don't do this to me again now.
Stop it right there. Kí ló mean pẹ̀lú pé o tí jẹun àbí pé mi ìdáná sílẹ̀ fún ẹ? What do you mean? Òun ló jókòó sí bíbá tó ń ka newspaper. Kò sí nǹkan tó fẹ́ nínú freezer tí ò sí ń bẹ̀ náà. Àtàtà àti tomatoes, everything wà ń bẹ̀. A dẹ̀ ní foodstuff sílé. So what are you saying? Easily ló máa kúrò nídìí newspaper yìí tó máa bọ́ sí kitchen tó máa sóúnjẹ fúnra rẹ̀. Must I always do everything for you? Must I? Ah, wo mi ò láì bóyá ń sọ̀rọ̀ yìí at all. Mo sọ fún ẹ pé business trip yìí ó wà highly important. And if at all tó bá tiẹ̀ sí in the mood láti ṣe oúnjẹ fúnra rẹ̀, ayé social media la wà yìí. You have a phone, you have internet on your phone. You quickly go online. Kò sí ọbẹ̀ tó fẹ́ tí ò sí lórí internet. Tó bá jẹ́ ẹ̀gúsí ni o, àbí ilá ni o, àbẹ́fọ́, everything you want.
It's okay, it's okay, it's okay, it's okay. No problem. I wish you safe journey.
Ó mọ̀ pé mi ò like kó máa ṣe báyìí fún mi all the time tí bá ti ń travel. Please help me with this bag. Just help me.
Anyway.
Adé orí ni wọ́n jẹ́ o.
I'll miss you. Pẹ̀lẹ́.
Ah,
Màmá sọ pé baby, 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 má lọ, má lọ, má lọ.
La jẹ́ fúnra wa. Ọ̀rẹ́ ara wa ló yẹ ká mọ̀ ṣe.
Ìyàwó mi máa miss ẹ gan. Ṣebí kò má lọ rárá.
Ẹ bọ̀wọ̀ fọ́kọ yín.
Ó ṣe kúkú open kò fi dè mí mọ́lẹ̀. Tí bí bá ti pa ẹ́, ẹyin yẹn lórí fridge. Wo Tó bá ṣe ní fíríjì wàá rí tomato tí mo rà kò tí ì dẹ̀ṣà àti kìíní kò slice ẹ̀ kó dín ẹyin. Búrẹ́dì ẹ̀ kò bí ẹ mẹ́rin. But tí bí bá dẹ̀ pa ẹ́ tó fẹ́ jẹ bí òkèlè, wàá ra ọbẹ̀ kò lẹ́bà, wàá dẹ̀ tẹ̀bà sílẹ̀.
Ó ti yé mi, kò sí problem as usual náà ni.
Kò jájèjì sí ẹ̀ náà.
Eh, kò sí àjèjì.
That's fine then.
Yeah.
You do anything for me?
But má pẹ́.
Ó lábòsí gan. Kí má pẹ́. Ṣé mi ò sọ ibi tí mi lọ fún ẹ nàbí ìwà ni gbogbo má pẹ́ má pẹ́ má pẹ́?
Má bínú.
Ìwọ náà bẹ̀rẹ̀ ẹ̀ gbé báàgì tẹ̀lé mi jù. Irú ọkọ wo ni wọ́n fẹ́ jẹ́?
Mo try láti sọ má pẹ́. Èmi náà bí mo ṣe ń ṣe láì ṣe pé mi ò ní ṣe lọ́wọ́. Máa sọ̀rọ̀ sí mi lẹ́nu.
Bébí, kí ló ń dúró ṣe ń bẹ̀ yẹn?
Mo ń bọ̀ náà ni.
Ẹ̀yin guys, ṣé mo wípé àwọn ìyàwó wa fẹ́ gba àwọn owó kan recently? And I'm thinking of investing my wife's money. Oh, yes. Mo á wò wípé kí ni mo lè kówó lé lórí? Because mo ní parọ́ fún yín, ṣé rí owó téèyàn bá dé owó mọ́lẹ̀ fi ṣe nǹkan kan. Tó yẹ pé bó ṣe wá yẹn, téèyàn bá wá careful, bó ṣe wá yẹn náà ló ṣe máa lọ. Because tó bá ti ń yọ ₦1, ₦2 ń bẹ̀, ó ti ń tán díẹ̀díẹ̀ nìyẹn o. So I don't think like, okay, owó tí ìyá ìfẹ́ gbà yìí, èmi á bá ronú business.
Okay.
Mo tún wá conclude pé I'm going on entertainment. But entertainment yẹn mo mọ tí mo fẹ́ yà sí. Is it movie or music? Èwo ni kí n invest sí nínú méjèèjì? I mean, I want you guys to just advise me.
Ọ̀rẹ́, sorry, I think movie is the best. Yeah, tó bá ṣe good movie, ìwọ náà máa ń gbọ́ bó ṣe máa ń sọ pé àwọn kòye báyìí, àwọn kòye báyìí ní sinimá. Yeah, avenue dẹ̀ pọ̀ lóríṣiríṣi tí wọ́n ti máa ń rí owó tó bá ṣe good movie. Bí YouTube, o ti understand, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, social media, o ti understand, tó jẹ́ pé nǹkan tí ó gbòde ń sinsin gan ni ẹ̀ tí ìwọ náà dẹ̀ mọ̀, I know you, ìwọ náà mọ bó ṣe ń lọ.
I think you are right. Yes, I think you are right because àwọn Tolúwa nílẹ̀ Ṣàwòròidẹ, àwọn fíìmù yẹn ti pẹ́ and they are still selling.
Ọ̀rẹ́, Ṣé o máa gbọ́ tèmi?
Yeah, I think you're right.
Ṣé o máa gbọ́ tèmi? Ṣórí, if your wife want to invest her money, tó dẹ̀ fẹ́ rí good return on investment, ṣórí, I will advise you nínú entertainment, you go for music. I mean musicals.
Music.
Wá àwọn upcoming artist kankan tó yẹ pé wọ́n máa ń kọrin tó wà òkè. Then you invest on them. Kó tó mọ̀, they enter studio pọ̀ kankan pọ̀ gbágbágbágbá, before you know it, wọ́n á ti blow.
Ah, no, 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 kí ló ń sọ yìí ọ̀rẹ́? Ah, of course, mi ò sọ pé àwọn tó wà ní music industry wọn ò rí owó. Yes, wọ́n ń rí owó tó pọ̀, but owó tó ń rí yẹn kò ń pẹ́, it's just for a short period of time. Tó bá ṣe good movie, torí ó máa wà títí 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 for life ni. But mélòó mélòó ló ń kọrin gidi nínú wọn láyé tá a wà ń sìn?
So gbogbo àwọn tó kàn ń kọrin sí jágbajàgba ló ń sọ. I think you're right.
You understand?
Ọmọ máa support drugs.
Ìwọ náà wo àwọn tó ń ṣe fíìmù, wo Ìyá Rainbow, wo Jídé Kòsọ́kọ́,
Ajá tí wọn náà mú wá òkè o. Music is the best too. I'm not gonna lie.
wo Ògògó, wo Yínká Quadri, wo Múyìwá Adémọ́lá Authentic, wo Fẹ́mi Adébáyọ̀, wo Ọdún, ok, wo life wọn, ok, wo Jennifer Fúnkẹ́ Akíndélé, ògbà tó ṣe Jennifer, I'm very sure pé àwọn olórí kan náà wà ń gbà yẹn tó jẹ́ pé wọ́n rìn ṣọ́ọ̀ṣì ń rìn sí.
Both of you have points. Mi ní parọ́. Ìwọ ní point tiẹ̀, òun náà ní point tiẹ̀. Èmi máa mú movie. Reason ni wípé movie máa lọ across the globe bí music náà ni. If you have a good movie and if you have a good music, ó máa lọ káàkiri. Wo Fẹlá till tomorrow, àwọn family Fẹlá wọ́n ṣì ń gba owó lórí àwọn records tó ti ṣe.
Of course now.
You understand what I'm saying? So that's how it is. But for now, I think I'll go for movie.
Good, good, gbà gbà síbẹ̀, o ṣe jàre. Alpha ṣe ti pe àwọn ìyá yìí?
Ti pè ìyàwó mi, ìbọn kò gbé fún un. But it's a text.
Ẹ̀yin kọ́ sà?
Ẹ kí tó kúrò lé, mo jẹ́ kó mọ̀ pé báyìí mò ń bọ̀, so mo sọ fún pé mo fẹ́ wá wo bọ̀.
Okay, tó bá ti pè wọ́n definitely because a ní láti tọ́jú ilé ká tó tọ́jú ìta.
Of course, of course. Then back to business. So bá ṣe máa ṣe nìyẹn, and by the time tí bá máa fi ìwọ náà ó yẹ kó act bẹ́ẹ̀ náà.
Yeah, mo mọ èèyàn kan, originator, he's a good director.
Sir, like I said earlier, àwa náà ti pẹ́ díẹ̀ nídìí iṣẹ́ yìí. And Sherry, by the time tí a bá handle project yìí with Pure dedication and diligence. Mo mọ̀ pé outcome ẹ̀ gan máa impress ẹ̀yin. Like, trust me, you will not regret this. You won't.
Anyway, mo gbọ́ nǹkan tí ẹ sọ. But at the same time, ọ̀rẹ́ mi Bísádé tó recommend yín fún mi. We have been in this business for a very long time. Mo dẹ̀ nígbàgbọ́ pé he will not recommend people that are not capable.
Yeah, absolutely. In fact, we are more than capable for this job. Ṣé ra wa mẹ́ta tẹ̀ ń wò yìí, tá bá ti lè dáwọ́ lé iṣẹ́ kan báyìí, ah, ó máa ń wà successful ni.
Yes.
By the time tẹ́ bá rí outcome iṣẹ́ yẹn, ẹ máa wà so impressed because perfect job la máa ṣe fún yín. And you call for more.
That's good.
Yes, by the time that I parí iṣẹ́ yìí, we won't need to reapply because ẹ̀yin ẹ máa pè wá fún iṣẹ́, and you can trust me on this.
Exactly.
A trial will convince you.
Yeah. Really?
Yes.
Anyway, it's easier said than done. But I trust Bisade and your words too. I'm going to keep to it.
All right, sir.
But at the same time, now, let's go straight to the point then. We have some documents here, and I'm going to need your signatures on it.
Okay.
Because my lawyer is going to need one or two copies. So, this is one here. And you can go through this as well.
What a fine.
That could be your sister.
I think so.
Oh, check, check, check.
Ẹ
Kú ilé o.
My darling.
Ah, ìyàwó yín clown ni wà láì.
Mo ti miss.
Oh, I miss you too.
Oh, I've missed you.
I miss you too.
Ṣé o ti jẹun?
Yeah, I'm saying you could have a custard.
Ah ah, custard bíi ti báwo? Custard wà dùn jẹ, ó fọ́ ní ṣá. Jẹ́ kí n bá ẹ prepare nǹkan tó máa jẹ.
No, not stress ara ẹ. You have a long day already.
Lest I forget. Contract mo sọ fún yẹn. Àwa náà wọ̀.
Congratulations!
You know,
Yeah, God is great.
Let me hug again, hug. Pẹ̀lẹ́, tó bá ti wẹ̀ torí owó ti dé ní kó máa send account number sí mi.
Yeah. Come on, come on.
You need help too? Oh, yeah.
Kí ni kí n bá ẹ sìn sìn?
Oh, kò má stress ara ẹ.
Sẹ̀mó ṣe ṣé sẹ̀mó wà òkè mọ́ kò láì sẹ̀mó pẹ̀lẹ́ ẹ̀fọ́ rírò. Máa sún jẹ fún ẹ.
Ó ti ní long day already now.
I said them mọ́ra.
Bọ́lá ṣé ọ̀rẹ́ ẹ̀ pé ṣá ò ní ọjọ́ mi kì í ṣe.
You cannot tell her that she should make it alone.
Please go. That's my baby. I love my wife so much. Very lazy girl.
Ken, gbà lọ sínú mọ́tò kó lọ ṣínú safe ẹ̀, wàá rí brown envelope kan bẹ̀. Please get it for me. Okay. All right. Hello? Yes, I'm well. Okay. Ẹ ti send our pictures in sí mi lórí WhatsApp mi, okay? Àti gbogbo information about that's so that's good. Oh, trust me. Trust me and my girls. Definitely. Very clean job. Mm-mm. Extremely untraceable. All right. Thank you. And then má gbàgbé o, you've sent how much? Okay. Ìgbà ni ma expect balance? This evening. Precise time, please. All right. Thank you. Consider it done already. I'll send you results as usual. All right. Bye. Good. Sit. So, now, Becky, Lizzie, assignment yìí mo mọ̀ọ́mọ̀ fẹ́ gbé fẹ́yìn méjì ni.
Because I know the two of you are capable of handling it well. Now, gbogbo informations tẹ́ need pátápátá ló wà nínú envelope yẹn. Bọ̀bọ̀ tẹ́ fẹ́ lọ bá. From reliable source, mo mọ̀ wípé ó like obìnrin gan. Now, ibi tẹ́ ti máa mú nìyẹn. You make sure wípé at least ó láti gbé ìkànnú ẹ̀yin méjèèjì wọnú yàrá ẹ̀. Because inú yàrá ló máa pay kẹ̀tẹ̀ parí iṣẹ́ yẹn. Now, I don't want no mess, no mistakes. I don't want nothing, no rubbish. I want very clean and professional work.
Máa mẹ́jọ, má bínú o. Tí ò bá ask kankan nu wa out or tí ò rí kankan nu wa, ṣé ká parí iṣẹ́ ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀?
Becky, irú ọ̀rọ̀ wo nìyẹn sìn? Mo sọ fún yín tó pé mo mọ̀ wípé ẹ̀yin méjì professionals lẹ jẹ́ ni mo ṣe dìídì ràn yín ní irú iṣẹ́ yìí. And I've said it, it is a bedroom job. Mi ì fẹ́ iṣẹ́ ìta because mi ì fẹ́ mess, mi ì fẹ́ mistakes kankan. Okay? I want a very clean and professional work.
Okay.
All right?
There will be no stories, there will be no fuck up, there will be nothing.
Good. Good. Mo dey trust you. All right? Now, get inside, get dressed, sexy as usual, lovely makeup as usual.
Yes, ma'am.
Extremely attractive.
Okay.
No mistakes.
No mistakes.
All right?
Okay.
Good.
Thank you.
So keep my Chloe sit down.
Wo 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 ló ń bọ̀ yẹn, ló ń bọ̀ yẹn. Olórí burúkú ẹ̀ tẹ̀ tún lóbìnrin dání.
Obìnrin ṣe wọ́n ṣe sọ̀rọ̀.
Báwo ni?
Ọ̀rẹ́ mi ti sáré gan.
Báwo ló kẹ̀kẹ́ lọ? Báwo jàre?
Àti báyìí bẹ́ẹ̀. Alpha.
Bàbá rẹ̀.
Ok, ó fẹ́ mú kíní báàgì ẹ̀. Ó máa wà níbí, ó máa wà níbí kan ń bẹ̀. Òrí náà àbí? Àbó wà lábẹ́, bóyá ó ti jábọ́, bóyá kò bẹ̀rẹ̀ wò ní àbí.
Mo kò sí bẹ́ẹ̀ mò ń wò. Bóyá
Ah, ó ti jábọ́ lẹ́ẹ̀kan yẹn nígbà táwọn ọmọdé bọ̀.
Ọ̀ ò wá sọ fún mi.
Kí wọ́n ṣe
Business pẹ̀lú mo fẹ́ lọ bá wọn.
Ẹ wo, fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀, a máa máa yanjú ìṣẹ́ta.
Àbí?
Jẹ́ kí n pe.
Ọ̀rẹ́ mi, mò ń bọ̀. Mo fẹ́ ṣe nǹkan. Mo mọ yẹn o. Mo mọ pa yẹn o.
Yeah. Mo bóyá kí ti yé yín mo wà ní.
Hello guys.
Ẹ lè jókòó báyìí, ẹ lè jókòó báyìí.
No, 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 no. Mo wà okay, mo wà okay bó ṣe dúró yìí.
Alright, later.
So, Yeah, she's a beautiful, you too, you're beautiful.
Ọ̀rẹ́ mi lélẹ̀. Thank you.
Nígbà o, kí ló máa ń ṣẹlẹ̀ báyìí?
Kọ̀ wá náà ni.
There's money. Tell me your price now. Ṣé mo bó ṣe ń lọ, you know?
Àwa wà very expensive o.
Kí ló dé? What's expensive? Èló lẹ fẹ́ gbà? There's money, owó wà, èló lẹ fẹ́ gbà?
Àwọn ìṣọwọ́ orí títì o.
Èló lẹ fẹ́ gbà?
Ẹni wọ́n ní owó tó níye àbùkù.
Now just tell me your price.
Èèlò lẹ́yìn fẹ́ fún wa?
Àní lẹ́yìn fẹ́ gbà, ṣe bá mi sọ̀rọ̀. There's money in the bank.
Ẹ wo Ẹ wo nǹkan tó fẹ́ kówó lé lórí.
Òun lélẹ̀.
Iṣẹ́ tó ju owó ẹ̀ lọ ni.
Sexy. I can see that. Let's go. Jẹ́ ká lọ ná. I'll do it.
Ṣé lè fún wa 1 million?
1 million. Kí ló dé? 1 million báwo? But jẹ́ ká tẹ̀sí lọ ná.
Èmi ò kí ń gba kọ́bọ̀kọ́bọ̀.
Èló ló fẹ́ gbà? There's money.
Kódà mi ò kí ń gba dọ́là gan.
Jẹ́ ká ṣe máa lọ ná.
Pounds làwa ti ń bẹ̀rẹ̀.
Na so, a lè kí n gba transfer cash ni.
Sexy.
Àbá méjì.
No, ẹ ìwọ ẹ kọ́ lọ fix wọn náà, tó bá ti wá fix wọn tó bá ti mo padà wá bá wọn.
Okay, no problem.
Àṣírí, you know. Take care of yourself. You'll bring it for that.
All right.
Ọ̀rẹ́ ọlá máa sọ ẹ o. It is well. Bàbá Ọlọ́run sọ ẹ. Báwo ni àǹtí o ṣe wà pa?
Àǹtí, kọ́lọ́ sànù wa ní olùwà ẹni 150 náà tọ́tí tẹ́lẹ̀ o, ó ti di 350 báyìí. Ọlọ́run kó dàgbà padà.
Àbí mi lè máa wí?
Àǹtí mi àti ń lókùn bí.
No, èmi àti yín nìkan kọ́ la wà ń bí. Àwọn set yín nìyẹn lẹ́yìn.
Ẹni tó wà lọ́yẹ̀ gan ò rí mi.
Kò lè rí yín. Tẹ́ ń complain nítorí bí ẹ 350. Ṣé kò fún yín crate kan?
Kí ló dé sí nítorí pé mo wà ń kára? Ìyẹn kọ́ ní ọ̀fẹ́ ṣe mo gbé báàgì o.
Ẹ tún gbé ṣé ti tọ̀gá yín ni àbí ti yín?
Àyè bá sọ bẹ́ẹ̀ mọ́.
Manager.
Super.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀. Kí ló ṣẹlẹ̀? Mr. Tolu originator, kí ló ṣẹlẹ̀? Òun tí sanwó àwọn rooms.
Ah, wọ́n ti pè mí, wọ́n ṣe check out ní àná, wọ́n ti pè mí. Wọ́n try láti transfer owó yẹn, but service yẹn ò dáa, so wọ́n lọ sí bank. Wọ́n bá ti ṣe ọmọ jẹ́ kí n mọ̀ ẹ má Bẹ́ẹ̀ ni sà.
Service ò dáa. Well, Mr. Tolu ò kì í ṣèyàn bẹ́ẹ̀.
Ah, wọ́n ń jẹ gbèsè o. Ah, ẹni production tó bá ṣe báyìí, wọ́n máa ń san owó wọn ni. Èyí mọ̀ pé hotel wa náà lọ máa ń lò. Wọ́n máa ń san owó wọn ni sà.
Mo sure pé mo máa san. Mo sure pé mo máa san.
Sure, èmi náà máa nǹkan máa ṣe lè.
Jẹ́ kí n yẹ̀ ẹ́ wò, yẹ̀ ẹ́ wo bó ṣe tó. Kí mi ní lọ kí n mọ bí mo ṣe máa gbáradì fún ẹ kí n mọ́wọ́ lọ sísá. Ẹrù yìí pọ̀ o. Yéè! Ọmọ! Ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, ó yá, sáré bọ̀. Tí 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 tí. Ó yá. Yeah, baby. Ọmọ.
Aṣọ yìí táì fún mi gan.
Tètè fà, tètè fà bọ́. Jẹ́ help ẹ. Mm? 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 Ṣé o gbádùn ẹ̀? Kí ló ṣe? Mo ò tiẹ̀ lé rárá, ike ò pẹ́ rárá.
Má lọ bóyá tí yẹn ṣe kiri o, tó gbóbìnrin kan wá tó tó gbé mi lọ ojú kan ládàá tèmi ní tí mi àkẹrẹ bá pọ̀ tó wà àlewà for life forever ní pé mo ajé ọmọ mi, mo ajé bàbá ọmọ ẹ ṣé you get.
Ẹ dẹ̀ wò mí, ẹ rò pé ẹ lè fẹ́ mi sílé.
Àkúnná ṣẹlẹ̀ ẹ tó bá ga jù máa ń láì tó ga jù mí lọ tó máa máa pàṣẹ fún pé jókòó báyìí, jókòó báyìí.
Ẹ máa pàṣẹ fún mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fà ọkọ lórí aya?
Ọkọ ni yín fún mi lẹ́ ń sọ.
Kí ló
Oh my God, oh my God.
Ẹ wáyé máa kí la mọ́ wáyé gan ojú báyìí náà, kí ló ṣẹlẹ̀?
Ọmọ ayé yìí dùn ju ìyá lọ. Iṣẹ́ bọ̀bọ̀ yẹn ta.
Ó dàbí.
Ó tiẹ̀ jẹ́ wípé kò pẹ́ rárá. Torí bó ṣe wọlé tán báyìí ló da gbogbo tọwọ́ ẹ̀ lẹ̀.
Hallelujah, Ọlọ́run ṣe.
Bọ̀bọ̀ yẹn strong. Ẹ mo ti ẹ̀rù pọ́wọ́ kan tí mo bá ti nà kẹ̀ báyìí ó máa gbàbẹ̀ lọ ni.
Ó máa gbábẹ́ lọ.
Wèrè ó máa tún jakoro títí títí ni o. Ẹ wo bọ̀dá, ọ̀rẹ́ yín pè yín lulẹ̀ o.
Ẹ jọra yín lójú gan. Ẹ wọlé ẹ̀ ń ta sọ̀rọ̀ ẹ̀yìn ẹ̀ ń ta sọ̀rọ̀ ọ̀rẹ́ mi try, ó gbìyànjú, ó try kìíní kan. Ṣé ẹ̀rí lórí ìjókòó tẹ́lẹ̀ pé máa ń kíyàn?
Ọkú wọn lọ́rọ̀ yín pè yín nínú ilé, ṣé má dìde lọ bá wọn?
A máa yanjú ti bí táwọn sọ.
Kẹ́yìn àti ta ní sọ. Jẹ́ tètè lọ.
Ọ̀kanra, ọ̀kanra, ọ̀kanra.
Báàgì ẹ̀ ló ní ìdẹ́ lọ gbé fún.
Olólè báàgì ni. Ok.
Ah, máa yìí, tó bá wọn stress tó ti fún mi bíbá ilé ni.
Wo ọ̀rẹ́,
Ayékáyé mọ̀ wá lọ́rẹ́ mi lọ́lọ́kọ̀ pélé. Ọmọ ẹ ti bá yé ẹ jẹ́ o. Mr. Láwọn ló ń pè mí, kí ló ṣẹlẹ̀? Èmi náà ń dé sí ara mi ń sàlẹ̀ o. Mo ti mú kejì o. Bó ṣe máa sanwó lókun o. Mr. Man. Ẹ̀jẹ̀ mi wà lòlò tó le tó báyìí tó yẹ pé àtúntò ọgbẹ́ ìdílé lọ́jà rẹ̀. Bọ̀bọ̀ já lọ́jà.
Ó máa bí fún ara rẹ̀. Bàbá mi try sí i.
Sir, ẹ try to understand me. Àwọn èèyàn ti wà tó yẹ pé wọ́n ti ṣe irú ẹ̀ tó dé wà successful. So ẹ ní problem at all. And tá a bá tún kó máa tún push, ó tún lè affect ọmọ.
Ah, ẹ má jẹ́ kó affect ọmọ, doctor. Kí lẹ fẹ́ kí n ṣe?
Ẹ máa deposit 100,000 ká tó bẹ̀rẹ̀ operation.
Ok, ẹ jẹ́ n tètè dé báǹkì lọ gbà yẹn wá, so ẹ má lè tètè bá mi máa.
Ah, sir, ẹ before kẹ́ tó lọ, máa fún yín láwọn pépà kan tẹ́ máa sign sí. Àwọn pépà yìí la máa ń sign fún àwọn tó bá fẹ́ ṣe CS.
Àǹtí, àǹtí, ìjọ ìrànlọ́wọ́ yín ni tí mo lẹ tí wọ́n bá mi ò bá mo tún lè sọ lọ́wọ́ ti tán mo fọ mọ́tò wá sí ibà. Ẹ jọ̀ọ́, mo kàn ní di help yín tó jẹ́ bí ₦500 kẹ́ fi ràn mí lọ́wọ́ kí lè padà síbi tí mo ti ń bọ̀.
Bíi ₦500.
Bẹ́ẹ̀ni.
Ìtẹ̀wá mọ̀ bóyá mo ní change sínú mọ́tò yìí rárá. Ẹ jẹ́ n check.
Ẹ wá ń bí. Ó fẹ́ lọ mọ́ wà bí kí ló fẹ́ ṣe? Uncle, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín. Ṣé ọwọ́ ń dùn yín ni àbẹ́sẹ̀ yín ni ò ṣiṣẹ́?
Wọ́n ò dùn mí, mo ń ṣiṣẹ́.
So ẹ dá pé lọ́mọkùnrin, ẹ dẹ̀ ń tọrọ bárà. Wọ́n ti get yín. Wọ́n ti get yín. So ìwọ tiẹ̀ má worry. Sórí pattern tẹ́ ń lò yìí, ó ti wà outdated. Ẹ wá gbà lọ́wọ́ Táyé, ẹ gbà lọ́wọ́ Kẹ́hìndé, ẹ wá kópo ẹ̀yìn máa lọ jẹ pepper soup lọ́wọ́ ìrọ̀lẹ́ àbí? Àwa la mọ̀ bó ṣe ń save owó àbí?
Kò rí bẹ́ẹ̀ o.
Ká tiẹ̀ ní pé báwa náà ṣe ń ṣe nìyẹn. Ṣé ẹ máa rí wa bá ṣe rí wa yìí?
Ó kàn rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀ lé ní tó bẹ́ẹ̀ tó lọ lọ́dọ̀ yẹn, ẹjọ́ àǹtí, ẹjọ́.
Uncle, ẹ máa lọ.
Ká máa ṣe ká máa lọ.
Uncle, ẹ máa lọ. Ọ máa ń gbógun èèyàn o.
Ẹ wọ́n ní kẹ́yìn náà máa lọ.
Doctor, mo dọ́dọ̀ accountant ní sí mo fẹ́ sanwó. Wọ́n á tún ní ẹni kí n wá sọ́fíìsì mi. Doctor, kí ló ń ṣẹlẹ̀? Ṣàlàyé fún mi. Ìyàwó mi ńkọ́?
Ẹ má dẹ́rù bara yín, kò sí kankan, ìyàwó yín ti bímọ.
Doctor, mo sọ fún yín pé kẹ́ bá ń fún sùúrù, kó máa bí fún ara rẹ̀. Ọlọ́run ṣe.
Rárá o, kò kí n ṣe wípé ìyàwó yín bí fúnra rẹ̀ o. A ṣe operation yẹn náà ni, ó dé wà successful. Ṣé mo sọ pé wọ́n wà successful, a ṣẹ̀ṣẹ̀ máa ṣe, Ọlọ́run máa ń fún wa ṣe.
Doctor, ẹ padà operate ẹ ni?
Agbára lọ́wọ́ lọ́wọ́.
Ṣebí ilẹ̀ ni lọ wá deposit wa kẹ́ tó ṣe?
Ṣe tẹ̀lé ìtẹ̀lọ́ wá wà kò tún ní ìdẹ̀wọ̀n. Nítorí pé àwọn onínúure kan wà tí wọ́n máa wá help ní hospital káàkiri, wọ́n ti wá clear bí yín.
Ìjọba onítàn wa kí n tiẹ̀ rí wọn kí n dúpẹ́ lọ́wọ́ wọn.
No, wọn kì í fẹ́ ká dárúkọ tàbí àdírẹ́sì wọn fún àwọn anybody. Wọ́n kàn máa ń ṣe fún Ọlọ́run.
Ẹ wò, gbogbo bí kíbi tó bá wà, ó wà ní Ọlọ́run àmà bá àwọn ìjọ ìyàwó mi àtọmọ mi ńkọ́?
Wọ́n wà ní ward.
Mo rúbọ sí
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n yọjú sí wọn.
Ọkọ ìyàwó.
ẹ.
Sí doctor. Baba baby, congratulations again.
Mo mẹ́bọ̀ ọpẹ́ wá. Mo rúbọ sí ẹ bà mí. Mo mẹ́bọ̀ ọpẹ́ wá. Jẹ́ kára kó dẹ̀ mí o. Ìdẹ̀ra ṣóhun ló kọ́ mi. Jẹ́ kára kó dẹ̀ mí o.
Mo ti late my time. Mo lè ti ń dúró fún ẹ látàárọ̀.
Ìdẹ̀ra ṣóhun ló kọ́
Ó yá, wọlé jálọ.
Jẹ́ kí n sáré dáhùn client mi.
mo rúbọ
Kí ni client wo? Tó ní kí fún ẹ 5 minutes látàárọ̀ tó tí wà. Mo gbé kíní sílẹ̀ jọ kó jẹ́ ká lọ.
ọpẹ́ wá.
Let's go now.
Oníṣe tèmi náà,
Oya, please.
bóyá n kò ní ṣe tiẹ̀.
Oh, I love you.
You love me.
Onísúré wá mi náà, bóyá n kò ní fún wa ní ìdẹ̀ra. Mo wá wá, mo rúbọ pẹ́ sí ẹ. Èdùmàrè tẹ́wọ́ gbẹ̀bọ rẹ̀ mi. Ìdẹ̀ra ló kọ́ mi. Jẹ́ kórúkọ kóró mi ó.
Inú mi ti ẹ̀dùn pé Ọlọ́run ti la ọ̀run díẹ̀ nísìnyí.
Ìdẹ̀ra. Jẹ́ kára kó dẹ̀
Gbogbo ipa tèmi náà mọ̀ yẹn mo ti sà. Gbogbo agbára tí mo dẹ̀ ní náà ni màá lò. Tó ti yé, mo sì tún bá kọmíṣánná sọ̀rọ̀ lánàá tí mò ń jẹ́ kó yé wọn pé àbúrò mi gangan ló ní òtẹ́ yẹn. Gbogbo ẹ̀ tán bá lè ṣe pé ẹ mọ nǹkan pa ẹ̀.
Ẹ ṣé máa, inú mi ti ẹ̀dùn tó ti release àwọn staffs wọn.
Ah, ìgbésẹ̀ tí mo gbé náà fi release wọn.
Àmọ́ anything tẹ bá lè ṣe, button tẹ bá lè tẹ̀, connection tẹ bá ní, ẹ jọ̀ọ́ kẹ bá wa sa agbára tẹ bá lè sá, kó bá wa show tẹ wa, ká bá lè go back into operation, ká bá lè wà active padà. Torí kí ni ó ń dùn mí gan. Ah!
Wo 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 wo, àbúrò mi, ní ìfẹ́ kó lọ máa ronú àbí kó lọ kọ́kàn sókè. Wọ́n máa ṣí òtẹ́ẹ̀lì ẹ̀, ṣó ti gbọ́? Gbogbo àwọn tó bá yẹ kí n lọ rí ni màá lọ rí. Gbogbo bọ́tìn tó bá yẹ kémi náà tẹ̀ ni màá tẹ̀. Àbúrò mi ló jẹ́ Naomi, gbọ́dọ̀ máa wo ẹ kí nǹkan máa ṣẹlẹ̀ sí ẹ kí n má mọ̀ gbèsè tí màá gbé. Ó ti gbọ́?
O ní láti lọ máa ronú rárá. Hòtẹ́ẹ̀ yẹn wọn ò lè tì í, ó dẹ̀ máa padà máa tà ń bẹ̀. Fọkàn ẹ balẹ̀, ṣó ti gbọ́?
Ó tó mi gan torí image hotel wa ni mo ń try láti protect.
Ah, no, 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 kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sótẹ́ yẹn. Hòtẹ́ẹ̀ yẹn máa padà mú fọ̀ ẹ́, ó máa padà sókè padà yọ torí Ọlọ́run. Má ronú o, mo fi ìyọ́nú Ọlọ́run ọba bẹ̀ ẹ́. Ṣó ti gbọ́? Má ronú rárá, kó máa gbàdúrà ní gbogbo ẹ̀dẹ̀ ló máa níyànjú. Máa pè ẹ́ lọ́la lágbára Ọlọ́run. Olúwa dúró tì ẹ́ o. Ó dàbọ̀, kó bá mi káwọn ọmọ o. Ó dàbọ̀.
And Becky, Kim, ẹ̀yin lè máa lọ fún operation and it's in Abuja. Okay? So this is the map tí best actor tó ti send sí wa. That's the house. Okay? Now checkpoint tí ó máa ń wà ńbẹ̀ every day, 2 p.m. for about an hour. So after the checkpoint, immediately tó bá ti ń kúrò ní checkpoint yẹn ni bàbá yẹn máa ń dé. Tó bá ti dé, máa dúró sí shop yẹn.
Okay.
He's always there. Mi mọ̀ nǹkan tó máa lọ ṣe bàbá yìí máa ń bá wọn ṣe. He's always hanging around here for another hour. So máa débẹ̀ títí anytime from about 3 up to maybe 4 past 4.
Okay.
So as soon as tó bá kúrò níbí, ó máa wọnú géètì lọ. Now ẹni tó wà lẹ́nu géètì ní about 4 o'clock, ó máa ń lọ break.
Okay.
Okay, for about 10, 15 minutes. So tó bá ṣe wọnú géètì, wọlé pẹ̀lú ẹ̀. You have to. Because tẹ́ni bá padà, ó máa bẹ̀rẹ̀ ID kẹ́ tó wọlé.
Okay.
Which you girls don't have.
Yes.
Tẹ́ bá ti wọlé pẹ̀lú ẹ̀, then you finish him up.
Okay.
All right?
Okay, all right.
Now, I bet feel pé kò deserve ikú.
Definitely, ó deserve it. Àbí báwo ni wọ́n ṣe máa fẹ́yàn fún dídí ọdún 8 kó wá sá lọ sódìdí Àbújá kó lọ ṣe wedding pẹ̀lú ẹlòmíì? Ah, that is wickedness now. The guy is heartless. Ó wà heartless.
He deserves to die.
Yes.
And no mercy.
Yes, no mercy.
Tẹ́ bá ti parí operation yẹn, you need to take pictures.
Okay.
Okay?
All right, ma'am.
Our clients need proof.
Okay.
All right?
Yes, ma'am.
Good, I trust you girls on that.
Okay.
Now, ẹ̀yin, Chloe, Lizzie, so package yẹn máa dé.
Okay.
All right? So máa nínú big bag. The usual bag.
Okay.
Same place, same time, same bag.
Okay.
All right?
Yes, ma'am.
Lizzie ló máa pick you up while you watch. As usual.
Yes.
Okay? And tẹ́ bá ti gbà tán, ẹ gbé wá because àwọn tó máa distribute ẹ̀ wọ́n ń bọ̀ 6 p.m. today láti wá gbà for distribution, all right?
Okay.
And I don't want stories. I trust you. You know how it goes.
Yes.
You girls know how it goes, okay?
Yes, Yes.
I trust you all on this. So can you study it?
Okay.
And you can sit.
Okay.
All right.
Ọ̀rẹ́ mi, ilé tó kàn mí kanlẹ̀ yìí, àìsàn ló máa fà sí ẹ lára.
Àbí?
Ọlọ́run tó dẹ̀ ń dáná kò kúrò ní ẹ̀rọ. Má rò ó, Ọlọ́run á ṣe ètò dáa.
Ó di jọ.
Ọlọ́run máa ṣe léè tó dáa. Níbi tó yẹ pé gbogbo owó tí mo ní ni mo dà sórí business yìí ni. Gbogbo ẹ ni mo ti lose now. Ẹ wá sọ pé kí n má sunkún. Ẹ jọ̀ọ́, ta ni bá sunkún tí ó bá ń ṣe mí?
Ó yé wa, mo understand ẹ, mo understand ẹ, but nǹkan tó ṣẹlẹ̀ náà ti ṣẹlẹ̀, ó lè parẹ́ ẹ̀. Ah, owó ló lọ, ẹ̀mí ṣì wà. Ìwọ tó ṣe business ilé tó lose náà ló máa ṣe míì tó máa rówó nínú ẹ̀.
Ẹ jẹ́ kí n sunkún, ẹ jẹ́ kí n sunkún.
Ṣé wọ́n ń sunkún yìí sí tí nǹkan mi bá lọ ṣe ẹ̀ ń kọ́ tó bá rẹ̀ lọ́sípítù, owó yẹn láti máa wá kiri. Ó dẹ̀ jọ, stop this, mi ò lẹ́bùn yín sunkún ìjọ.
Ṣòrí, àwa tá a jọ rẹ̀ náà, a lè fi wọ́n nìkan lẹ̀ sí ní situation yìí.
Àbí?
Nǹkan tá a bá lè raise, a máa raise so that you start up again.
Ẹ máa wẹ̀ báyìí. Rí Ọlọ́run tó wà ìdí àrò.
Tèmi bá mi o.
Wá kó tó máa ṣẹlẹ̀ business nìyẹn náà.
Gbogbo owó mi o.
Wàá tún ṣiṣẹ́ tó máa wà òkè, wàá tún máa rówó.
Owó mi dà.
Excuse me, sir. Actually, ọ̀rẹ́ mi ló ní small information kan tó fẹ́ pass sí.
Ah, information.
Yes.
Say it.
Náà fẹ́ ṣe irú nǹkan tó ń ṣe. Because bí mi náà ṣe consult Bísádé ńgbà yẹn, òun ò tiẹ̀ consult mi, tèmi ni máa wá pè pé mo ní àwọn tán kójú òṣùwọ̀n
Wow, thank you.
láti ṣe iṣẹ́.
Wow.
So ẹ fọkàn yín balẹ̀.
Yeah.
I really
Congratulations, girl.
Ọlọ́run àti bọ̀ máa.
That's another thing. But now, we have to celebrate this.
Of course.
Before you guys leave. Ṣé bẹ́ẹ̀ tí owó yín ti wọ account yín?
Of course, of course.
Ah,
Oh, gangan ni kókó wetin we gain ṣe rárá.
Now, what do you care for? Kí lẹ fẹ́ mu?
Something like with pepper soup.
Oh, good.
Mo máa ń like orí ẹja.
Ẹja, orí nìkan àbí gbogbo ẹ̀?
Gbogbo body, full body wà
What about you guys?
Pepper soup.
Anything light, yeah. Something light.
Okay. Ariyo.
Oh. Thank God mo bá wọn. Ọ̀rọ̀ ìyàwó mi sùn.
Ẹ fi jẹ́ sọ.
No, I'm not gonna lie, she is frustrating my life.
Ṣé ẹ yẹn ti sọ?
I mean, just go, go, go.
Láti ẹ̀dá ni.
Kí ló ṣẹlẹ̀? Tí bá wà nílé, pé òkè bí mo délé lálẹ́, kí n jí láàárọ̀. Kíyàwó mi kó máa sọ fún mi pé nǹkan tó bá ti wà tóun bá ti ṣe, òun lèmi máa jẹ. Ẹ ṣé ẹ lè believe wípé for over 6 months now nínú ilé, mi ò tí ì fi ẹnu kan oúnjẹ àtà? I'm telling you, tó bá lọ síbi iṣẹ́ láàárọ̀, kò ní sóúnjẹ fún mi. Màá wò ó pé fine, bóyá ó ń kanjú torí traffic and all that, we all know how Lagos is. But tó bá dé lálẹ́ ńkọ́, the same complaint ló máa fún mi. Á ló ti rẹ̀ òun, òun fẹ́ lọ sùn. Oye, ṣe máa jẹ bread àtẹyin? Láti lé 6 months. Ṣé bí àwọn yìí ṣe fẹ́ yàn nìyẹn?
Ọ̀rẹ́, ọ̀rẹ́, ṣorí bó ṣe sọ̀rọ̀ sí i pé mò ń rẹ́rìn. Ṣebí ìyàwó tiẹ̀ ó sì máa ń ṣe bread and tea fún ẹ?
Bread and egg, bread and egg. Yes, ó ti sú mi.
Láì ṣe ewúrẹ́, ṣorí ìyàwó tèmi kò kí ń dáná fún mi rárá. Oh, I'm telling you, tí n bá délé, no matter the time, ni máa wọ kitchen lọ fúnra mi. Èmi ni máa ṣe lọ dáná. Bí mo ṣe wà, mo máa ń ro sẹ̀mó. Ṣé o ń gbọ́ mi?
Mo ń try láti sọ fún mi nísìnyí wípé mo máa ń yí ọwọ́.
Mo ro sẹ̀mó jù.
Anyway, guys, ṣe ẹ máa kàn sọ fún yín pé kẹ́ ẹ ní sùúrù ni o. Yes, ìyàwó tèmi ò kí ń ṣe bẹ́ẹ̀.
Are you serious?
Yes. Ṣé kí ìyàwó mi tó lọ sí ibi iṣẹ́ láàárọ̀, ó máa wá jí mi, ó máa béèrè lọ́wọ́ mi pé kí ni mo fẹ́ jẹ. Ó máa make sure pé òun dáná fún mi kó tó di pé ó lọ ibi iṣẹ́. In fact, ó máa fẹ́ feed mi. Èmi máa sọ fún pé no, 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 máa lọ ibi iṣẹ́. Ibi iṣẹ́ ẹni láti mú ẹni lọ́lẹ̀, ó dáa kó tètè débi iṣẹ́. Kò sí bó ṣe lè rẹ́ tó tó bá dé láti ibi iṣẹ́, ìyàwó mi máa dáná fún mi. A máa jẹun, a máa sùn láyọ̀ àtàlàáfíà. Ṣẹ̀rí ọdún obìnrin ni gbogbo wọn. Ó kàn jẹ́ wípé ìwà wọn yàtọ̀ ni. Màá yá yín ní orin kan nínú orin Ebenezer Obey tó sọ wípé sùúrù la fi ń ṣọkọ obìnrin, sùúrù la fi ń ṣọkọ obìnrin, àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní, àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní, sùúrù la fi ń ṣọkọ obìnrin.
Sometimes téèyàn bá believe pé èèyàn ní problem, tó bá tún gbọ́ problem àwọn ẹlòmíì, wàá fi aṣọ bojú àbí kó tún máa dúpẹ́ fọ́lọ́run.
Ọ̀rẹ́ ẹ̀ ló ń bá wí yẹn o. No, no, òun sì ní luck ní tiẹ̀, ó sì ní luck, bó sì ń jẹ bread and tea.
Oh no. Ẹ lè believe message tó wá sórí fóònù mi ń sìn. There's a new job. Wow. Wọ́n lè máa sanwó gidi ni. But the problem now is, èwo ni yín ló máa lọ ṣiṣẹ́ yẹn?
Èmi ni máa lọ, ẹ jẹ́ kí mi lọ. Kẹ̀kẹ́ trust me, èmi ni máa lọ. Èmi ni máa lọ.
Okay, the first person to say is Jack.
Hello, good afternoon.
Good afternoon. And how may I help my wonderful gentlemen of the law?
Do you know this lady? Ṣé mo arábìnrin?
Ṣé o mọ̀ rí?
No. Iron Lady mi ni Chloe. Iron Lady.
Àti Tolú gba ọlẹ́bẹ̀rẹ̀ sí ní jẹ́ Iron Lady.
Ah, look, look, Mr. Sherry, nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ní wípé bẹ́yìn náà ṣe rí, my door is always open for anybody. Ẹ ṣe ń bọ̀ sẹ́yìn pé ilẹ̀kùn mi ẹ bá ń ṣiṣẹ́ ni. I'm a very kind philanthropist. Àtọmọdé àtàgbà, àtàrà àdúgbò, àtàrà òkèrè ni mo máa ń ṣoore fún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí mi mọ̀. So lóòótọ́ òun lè mọ̀ mí kémi máa mọ̀ ọ́. Ṣó ti yé yín bẹ́ẹ̀ ń sìn? So àwọn tí mi mọ̀ rí gan mo kó wọn tíra.
Ayé arábìnrin pẹ̀lú egbògi olóró ó jẹ́ ìyẹn ilẹ̀ fi rán o.
Èmi.
Egbògi olóró.
Bẹ́ẹ̀ni.
Becky, ṣé ìmọ̀ mi ni? Iron Lady, ẹ̀yin lẹ fún mi ní pásì tẹ́ni kí lọ deliver ẹ̀. Ìgbà wo ló di dispatch rider tó ń deliver kiri àbí? Ẹ máa gbà mí.
Look, ẹ wo, I think she's getting everything mixed up. Ṣó ti yé yín sìn? I run a lot of businesses, but nothing illegal. Never. Gbogbo èèyàn mọ̀ mí.
Ẹ ṣáà mọ̀ wá tẹ fi gbà wá pọ̀ mọ́mọ́ tán.
We understand. Ṣe àwa náà understand. But bí situation ṣe rí nísìnyí, ẹ̀yin kò tẹ̀lé wa dé àgọ́ wa. Kẹ́ ṣàlàyé fún àwọn ọ̀gá wa, bẹ́ẹ̀ ṣàlàyé fún wa gẹ́lẹ́. Kẹ́jọ máa padà bọ́nlé, ó tán. Kò le rárá.
Well, there's no problem. I've got nothing to hide. Àbí? Ẹ ṣáà lè jẹ́ kí n pe lọ́ọ̀yà mi.
You can query lawyer, but not now. Tó bá dé ọ́fíìsì wa, ẹ pé lọ́ọ̀yà yín.
Kí ló wá lè Kí ló lè tó yẹn?
Let's go.
Èmi nìkan, àwọn ladies lè dúró.
Gbogbo yín, please move.
All right, ladies. Okay. Okay. All right.
Okay. Ee, mà ga àwọn náà darógun àti ọmọ mọ́ o.
Seriously, kí ni nǹkan tí ẹ̀ ń sọ pé ó ń ṣẹlẹ̀ gangan?
I don't understand. Ó dẹ̀ pé wọ́n ṣeré ni. Are you guys kidding?
Yeah,
Ṣé ń ṣeré ni?
Tó bá tiẹ̀ yé ètò jẹ́ ọkọ, at least ó yẹ kó yéyàwó. Ẹ̀yin méjì ò lè kọrí síbì kan náà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. We don't want this relationship again.
Àti pé kílẹ̀ tí ẹ̀ ń sọ gan náà, ọkọ ń sọ̀rọ̀, ìyàwó náà rẹ́rìn, kí ló fọ́ ní sí ẹ? A ní pé àfẹ́ kó wá kí wa mọ́, ṣé dandan ni?
Ẹ bo ẹ kò lè sọ pé ká máa lọ bẹ́ẹ̀ yẹn. That we are adults. Tá bá jà náà, a máa jókòó.
Ọ̀rọ̀ tó sọ tó bá tóbi jù fún ìyàwó láti understand, ó yẹ kí làákàyè ọkọ kó gbé díẹ̀. Wípé a fẹ́ rí yín mọ́, kẹ́ get out.
Ká get out.
That's an insult for me.
Baby, is that an insult? Eh? Insult?
No.
I trust
Ìwọ àti ìyàwó ẹ̀, ìyàwó mi àti tèmi, wọ́n ti decide pé a fẹ́ yín mọ́ láàárín wa.
Fine, tá bá tẹ̀lé pé bí a ti ṣe nǹkan kan àti wrong ni o. A dẹ̀ máa pera wa jókòó, a máa sọ̀rọ̀, a máa settle ẹ̀ amicably. Ìdí la fi máa jókòó, ẹnu la fi máa sọ̀rọ̀.
Wà á títa ló fẹ́ jókòó sọ̀rọ̀. Do you know what you're saying? Ẹ jọ̀ọ́, ẹ máa lọ, ẹ fún wa ní breathing space.
Ẹ ní sùúrù. Both party náà ni mo máa bẹ̀ pé kẹ́ ṣe sùúrù. Reason ni wípé ṣe rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí kò tí ì yé mi náà dáadáa. Ẹ kò yé mi, but màá kàn advice yín. Màá advice yín pé kẹ́ máa lọ ná. Èyí sìn. Tẹ́ bá ti lọ, èmi á béèrè ohun tó bá ṣẹlẹ̀ láàárín wọn, àbí? Ẹ máa béèrè. Nǹkan tó bá lè ti sọ fún mi, èmi á pè ẹ̀yin. A lè yanjú ẹ̀ amicably.
Why now? Inú ẹ̀ ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ ń sìn. Lẹ́yìn tó yẹ pé bẹ́ẹ̀ ṣe fi slow motion bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tẹ́ gbọ́ alásàlá tó wọlé àti rò pé ọ̀rọ̀ tó máa parí ọ̀rọ̀ lẹ̀ sọ. Ẹ wá ń sọ pé káwa máa lọ. Ah, it's rude now. Nígbà tá kúrò nílé wa táwa bá yín bí tẹ́ ní pé ká máa lọ. Ẹ máa fọ̀rọ̀ ṣírò ara yín now.
Ṣé bẹ́ẹ̀ nǹkan lẹ̀ ń sanwó lé? Wọn ò dẹ̀ mú NEPA bill wá fún yín, so ẹ get out.
A sọ pé kẹ́ ẹ máa lọ. Ṣe fẹ́ sùn síbí báyìí?
Ó ní ẹ máa lọ.
Okay, please, it's fine.
Ẹ mójú ẹ mọ́ra.
Bébí àti bú, ẹ máa lọ.
Ẹ̀yin ẹ bọ́ ta, ẹ bọ́ ta, kẹ́ tó máa jẹ kẹ́ tó kó tàkàrà àti kàǹpálà papọ̀.
Kò yé mi Ẹ wò wọ́n bá ti.
Ẹ tún mú gbọ́ ẹ pé sórí. Ẹ tún lo ẹ.
Ọ̀nà ṣé dandan ló fi ń ṣọ̀rẹ́?
Mo rò bí o máa ṣì sọ ni kọ́ get out ló ń ka poem lé lórí yẹn. At the end of the day, ó ṣe dáadáa ṣá.
Èmi gan trust ọkọ ẹ, kò jẹ́ ṣe bẹ́ẹ̀.
Bá try.
Ó yẹ kó mọ̀ pé èmi gan trust ọkọ ẹ, kò jẹ́ sọ̀rọ̀ tó yẹ kó sọ.
Ẹ̀yin ni máa support. Mi ò yẹ yà láíláí nígbà tí mi ò sí wí.
Nígbà tẹ́bi ò fẹ́ pa ẹ́ kú.
Láyé lórí bẹ́ẹ̀dì àtẹ̀yìn náà.
Bẹ́ẹ̀ni, kò dẹ̀ ṣe sùúrù. Ó ń bá ẹ sọ̀rọ̀ yìí látàárọ̀, ó ń ṣagídí, olófẹ́ gbọ́, ò fẹ́ gbà. Tí mi ì bá rí nǹkan tó dáa níbi ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mi ò lè sọ pé ọ̀rẹ́ tí ẹ ti ń bára yín bọ̀ láti kékeré, nǹkan kékeré máa ṣẹlẹ̀ ń sìn, màá sọ fún ẹ wípé òkè o, màá kí n lẹ́yìn. I mean, what is going to be your gain? Kí ló fẹ́ jẹ́ gain ẹ?
Ṣeré, Mr. Husband, o ò lè understand. Èmi ni mo rí wọn tí mo fi wọ́n ṣe ọ̀rẹ́.
Tí bá sọ pé mi ò bá Ìdẹ̀ra ṣe, mi rò bí anybody ní láti dá sí. This is my decision and I think you should respect it as my husband too.
Sweetheart, I will respect you. But mo fẹ́ kó mọ̀ wípé èmi ni ọkọ nínú ilé yìí, èmi dẹ̀ ládé orí ẹ̀. Mi ò dẹ̀ ní rí igbó nílẹ̀ kí n tiẹ̀ síbẹ̀. You understand what I'm saying? This lady has been good for both of you and mo dẹ̀ fi pé ọ̀rẹ́ yìí mẹ́tẹ̀ẹ̀ta ó wà okay.
Hello ọkọ, bó ṣe mọ nǹkan tó ń sọ ni mo mọ nǹkan tí èmi náà sọ. This is my issue and I will handle it the way I like. Not even my dead parents will say anything about this. So respect my decision or else èmi àti ẹ máa ní issue nínú ilé.
Ohun tá a bá pè lórí, a ò gbọ́dọ̀ fi
If you don't have anything, just probably get out.
Orí ló ní ṣe.
Ìgbà mi ò máa sọ bí ẹni tí làákàyè ẹ̀ travel.
Dára fún ẹ.
Ṣé bọ́kọ tiẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ máa sọ bí
Jọ̀wọ́ máa fi ṣe wá wú. Ìtẹríba fọ́kọ.
Mi ò ní parọ́ fún yín, ṣé rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀, ó ti sú èmi. Ó ti sú mi. Báwo làwọn ìyàwó wa ṣe máa wà táà nílé bá wọn sọ̀rọ̀? Ẹ́ ṣé báwa lọ kọ? I mean, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ladies yìí, ẹ jẹ́ ká pè wọ́n jókòó ká yanjú ọ̀rọ̀ yìí.
Ẹ no, let me sọ̀rọ̀. So ẹ ń sọ pé ká sit wọn down. I don't understand. Ní ó wà ń bẹ̀ nígbà tí ìyàwó ẹ̀ tó ń sọ̀rọ̀ sí mi anyhow tó lè caution ẹ̀ àti báyàwó tèmi sọ̀rọ̀ kọ́ ni problem o. Nǹkan tí inú mi ń dùn sí ni wípé ìyàwó mi honour mi, ó rí mi lórí ìdúró, ó dẹ̀ honour mi, that is just it. Ìyẹn gógó ló fún wa ní privilege tá fi lè jọ jókòó báyìí again. Sùúrù, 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 sùúrù nígbà tí èèyàn bá lè báyàwó tí ń sọ̀rọ̀.
Calm down, farabalẹ̀ náà. Ah, sùúrù náà la máa ṣe. Àwọn people yìí, obìnrin ni wọ́n, á lè ní kó máa jà náà. Ẹ tó nǹkan tó ń sọ fún ẹ, you understand? Obìnrin àwọn people yìí, ọ̀rọ̀ máa ṣe ẹ̀ máa ṣe ẹ̀ náà tẹnu mọ́.
O ní problem o, because àwọn ìwà míì tó máa ń wù gbà mí, ó máa ń yà mí lẹ́nu. Wàá máa ṣe bí obìnrin, wàá máa wà bí obìnrin. Why? Ìwọ lọkọ lè nà ó, gbogbo nǹkan tó ń ṣe yìí, obìnrin lèmi fi nǹkan máa ń ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó ti pẹ́, òmù yẹn òmù jáde ń sìn, oníyàwó mi sọ̀rọ̀ sí ẹ. Jẹ́ ká pe àwọn pípù, jẹ́ ká pè wọ́n jókòó, a máa pàṣẹ fún wọn ní àwa lọkọ wọn. Ohun tá a bá sọ fún wọn bó kọ́ ṣe lọ́ máa ṣe, wọ́n gbọ́dọ̀ parí ọ̀rọ̀ yìí. Wọ́n máa ṣe ni.
Mo ti gbọ́. Ah, bàbá ìyàwó mi sọ̀rọ̀.
Ìtumọ̀ yẹn ń sìn.
Ẹ bá àwọn ìyàwó yín, ẹ bá wọn sọ̀rọ̀.
Èmi náà bá ìyàwó mi sọ̀rọ̀.
Ẹ̀yin guys, ẹ̀yin guys, ẹ̀yin guys.
Ṣé wò ní báyàwó ẹ sọ̀rọ̀?
Bàbá tèmi sọ̀rọ̀.
Ó
lè máa gbọ́.
Adé orí ni wọ́n jẹ́.
Ìmísí, tell me, what's going on? Kí ló ṣẹlẹ̀? Mo rí file tẹ́ send sí mi sí tẹ́ni pé ẹ fẹ́ kí n sign pé ẹ fẹ́ kájọ ṣe business yẹn mọ́.
See, Ìdẹ̀ra or whatever your name is. Kí ló ṣe ẹ́ ná? A fún ẹ ní file, a send documents here. Read, understand and do what is in the file. How difficult is it for you to understand something that simple?
I don't understand. Kí n sign, kí n sọ pé àjọṣe business.
Àjọṣe mọ́. Jẹ́ káwa máa lọ sí tiwa, kí ìwọ náà máa lọ sí tiẹ̀.
There's no point asking why. Sori, there's nothing too hard for you to assimilate nínú pé kò sign document, kúrúkálukú máa lọ sọ́dọ̀ ẹ̀.
Àbí? The thing is, no, I don't understand. Ṣó ní nǹkan tí mo ṣe fún yín ni? Tí n bá ṣe yín, ṣe bẹ́ẹ̀ dẹ̀ máa sọ fún mi pé nǹkan báyìí ló ṣe òrí Ìdẹ̀ra. Mo dẹ̀ máa apologize.
Madam.
Èwo ni?
Majority carries the vote.
Exactly.
Àwa méjì ni àṣemọ́. Ìwọ nìkan ṣáà ń sọ pé ìrànlọ́wọ́ wa ń bọ̀ bí ọkọ̀gàn. Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe máa sọ pé ṣe máa fi mí sílẹ̀.
Ìdẹ̀ra, àjọṣe joint business mọ́. Kúlúkálukú máa lọ tiẹ̀, we want to go solo. Ṣó tiẹ̀ rí?
Kí ló há ẹ lẹ́nu?
Èyí tó lò nínú kádàrá ó ti tó, àwa náà fẹ́ wúlò fúnra bí.
Èmi ló kádàrá yín.
Anytime tí gbogbo wa tá bá lọ ṣe individual business, tí ẹnìkan báyìí ló máa yọrí sí rere. Everything kan máa dàrú fáwa ní, ṣé wọ́n nìkan ni?
Ṣé bọ́dé máa fàdúrà tì í?
Àdúrà wo?
Ó mi kò àwọn ètò ṣe bọ́dé máa ń ṣe business, everything máa wà okay.
Àdúrà yìí náà ló máa ń pariwo all the time tó máa fi máa bread máa kó wa lómi ọbẹ̀ jẹ́. You know what? Get out of my house.
Ah, no, you can't.
Kúrò nínú ilé mi.
Àbẹ́ òmíràn.
Ìdẹ̀ra, out of my house.
Tó bá kù síbi kan, ẹ ṣàlàyé fún wa. Torí ó ti fẹ́ mọ́ láronú. Òwe là ń pọ̀rọ̀ náà. Ṣùgbọ́n ó ti fẹ́ mọ́ láronú.
Hello, ọ̀rẹ́ mi, Chief Bisade himself. How you doing? Oga.
Ẹ má bínú pé mi ò pè ẹ́. Ó ní meeting kan tí mo lọ ṣe l'Abuja ní last week. Yeah. Oh, that's good, no problem. Bísádé, mo fẹ́ pe àkíyèsí ẹ sí nǹkan kan. Ṣo rántí àwọn ladies kan tí o recommend fún mi ní ìgbà kan báyìí? Yes, tí mo dẹ̀ sọ fún ẹ pé iṣẹ́ tí wọ́n bá mi ṣe náà, they did it very well. Ìyẹn náà ló wá fà á. No. Ẹ nǹkan tó fà á náà nìyẹn, nǹkan tó fà á nìyẹn tí mo wá recommend wọn fún oṣàmọ̀rẹ́ wa Green Grace. Yes, yeah, wọ́n bá ṣiṣẹ́ náà. But to my surprise, wọ́n ṣiṣẹ́ náà dáadáa. Mo wá try láti pè wọ́n recently pé iṣẹ́ mi wà fún yín tẹ́ fẹ́ ṣe o. Wọ́n wá ń ṣàlàyé fún mi pé àwọn ò jọ sí pọ̀ mọ́. You know there are three in numbers like that. Àwọn ò jọ sí pọ̀ mọ́. Kí ló fàjà? Why are you not together? Kíní kan ṣàmọ̀rọ̀ obìnrin, èmi ò dẹ̀ like. Mo try láti penetrate wọlé pé kí ni nǹkan tó fa major ìjà yìí gangan ká lè yanjú ẹ̀ fún wọn. But ah, mi ì mọ nǹkan tí mo fẹ́ ṣe lórí ẹ̀. Mo gbìyànjú life mi lórí ẹ̀ o. But there's one. Okay. No. Ó ní lady kan láàrin wọn. That's Ìdẹ̀ra. Yeah, ọmọ yẹn wà very intelligent like that. But ṣó mọ̀, ọ̀rẹ́, we've been in business for a very long time. Ẹni tí èèyàn bá fẹ́ gbéṣẹ́ fún àbáwọn tó bá fẹ́ gbéṣẹ́ fún, they must be in unity. Tí ó bá sí unity, kò lè sí outcome gidi kankan. So I don't think I can say I want to give one person job out of the three of them. Kò possible. Aha, ìwọ náà sọ bẹ́ẹ̀. Ìwọ náà sọ bẹ́ẹ̀. But àwọn ọmọ yẹn wà òkè, èmi wàá mọ nǹkan tó fa ìjà wọn. I don't know. Maybe if you can talk to them. Èmi try láti come into their matter, but wọn ò sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ fún mi. Okay. All right, no problem, man. Màá máa retí látọ̀dọ̀ ẹ. Tó bá lè bá wọn sọ̀rọ̀, if they can come together, ìyẹn ò ní pé ká má bá wọn ṣe business pọ̀ since they are good at what they do.
Ọ̀rọ̀ yàbò mìíràn ni.
Okay. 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 All right, pàdé mi.
Ọ̀rọ̀ yàbò mìíràn.
No, mi ò wá sí club lálẹ́ yìí. Mo wà ní lounge mi náà.
Tọ́rọ̀ náà bá kù síbi kan ẹ ṣí kárí.
Mo fẹ́ máa wá kiri. Ká pàdé ní polo.
Bọ́rọ̀ náà bá pamọ́ ta ò mọ̀, ẹ ṣàlàyé kẹjá mọ́ ò, torí pé ajá ti fẹ́ mọ wẹ̀wù, ó ti fẹ́ mọ róṣọ nílùú tó lọ́ba tó níjòyè. If I'm talking, I need some answer. 'Cause I don't know what is going on. Who are you? Could you please tell me what you represent nílé?
Túnjí! Túnjí!
Baby.
Very good. Very good. So gbogbo òṣì, gbogbo ọ̀rọ̀ tó máa ń ṣe kiri lélẹ̀. Disrespecting me, disrespecting our marriage. Kí ni gbogbo òṣì? So bó ṣe máa ń ṣòṣì kiri lélẹ̀. Ó ṣe rí message. Bó ṣe máa ń ṣòṣì kiri nìyí tó máa ń wá kó àwọn ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo kiri. That you be disrespecting me and disrespecting our marriage. What is the meaning of this nonsense? Àwọn girlfriends ẹ wọ́n text mi. Wọ́n sọ fún mi pé àjọ ń pín ọkọ ni. Níwọ̀. Look at no wọ́n náà wọ́n yé ẹ lóde. Look at it. Wọ́n yé ẹ lóde.
Yeah, baby, ṣé o trust me mọ́ ni? Ìwọ náà wo message tó send sí mi náà, ṣé o ti rí?
Ṣé mo jọ̀nà tó ń ṣeré bíbá ẹ̀?
Wo wọ́n ní
Àwọn ló ń send message, ṣé message tó ń send ẹ̀, ṣé kí báwo ló ṣe ń ṣe pẹ̀lú nǹkan tí mo fi wọ̀n?
Wọ́n ló níranù ni ẹ́, aṣẹ́wó ni ẹ́, wọ́n ní ọkùnrin mẹ́ta ló máa ń bá lò pọ̀ lẹ́ẹ̀kan náà. Imagine, look at it.
Olórí burúkú wo ló sọ bẹ́ẹ̀?
Olórí burúkú tó send message yẹn náà ló send sí mi náà.
Èmi?
Can I cheat on you?
Èmi threesome? Ṣó ń ṣeré ni?
Look at it now. Wọ́n ní ẹ́ now. Wọ́n ní aláṣẹ́wó ni ẹ́, wọ́n ní olóṣó ni ẹ́, wọ́n ní ọmọ pekas ni ẹ́, wọ́n ní iṣẹ́ àwọn eruku ló máa ń jẹ. Ẹ wọ́n ní àwọn ọmọ 100% bar lẹ́lẹ́gùsì ní ẹ nísàlẹ̀. Ẹ wọ́n ní àwọn bíi márùn-ún mẹ́fà ló máa ń tò tẹ̀lé ẹ, gbogbo ọjà ló máa ń lò.
Èmi?
Wọ́n ní òjò sanra.
Èmi? Èmi?
Yeah.
Kí ni gbogbo nonsense yìí? Ta ló máa ta ló ta bá mi no tán again mi mo fẹ́ ka last line yẹn.
Jẹ́ kí n tán mọ̀. Ó ti rí, wọ́n ní àwọn ọmọ pekas.
Èmi threesome?
Wọ́n ló ó ti rí.
Mélòó lèmi àtọkọ mi ti ṣe tí mo máa ṣe threesome kiri? But you know, láàrin mi àti you know I can never cheat on you.
Ìyẹn wọ́n kí wọ́n náà mọ̀ pé I can't cheat on you. Eh? Baby, calm down.
But who are these people?
Calm down. Mo ti iṣẹ́ èṣù ni ó ń try láti play wa ni, you know?
Can you imagine?
They are trying to play a prank on us.
Can you imagine? Kò tiẹ̀ mú níbi kékeré threesome.
It's okay. I trust you. Ó lè gbogbo nǹkan tó ń sọ síbẹ̀ yẹn, orí bó ṣe list ẹ̀. Mo mọ̀ pé nǹkan tí ìyàwó wọn ń ṣe náà sọ yẹn. Yes.
Sọ fún sister ẹ pé kó paná nǹkan tó ń ṣe. Let's have some fun. Jẹ́ ká jáde. Yeah, let's go out.
Uncle Alpha.
I'm still on steam.
Well, ẹ ní bínú sí wa ni. Àwọn kan ló fún wa ní information pé ká wá search yìí. Eventually, we didn't find anything implicating. So, àwọn tó súnmọ́ yín, wọ́n ní ká wá search yín, wọ́n fún wa ní information.
Fún yín ní information kí wá search ilé mi?
Àwọn tó súnmọ́ yín náà ló fún wa information pé ẹ àti ìyàwó yín ẹ wà into drugs.
Drugs? Oh, like I said earlier, mo sọ fún yín pé contractor ni mí. And mi ò kí ń ṣe anything illegal, same as my husband. So báwo ni làwọn yóò ṣe?
But officers, ẹ mí pé àwọn tó súnmọ́ wa ló fún yín ní information pé àwa into drugs?
Drugs.
Kẹ́ wá search ilé mi?
Bẹ́ẹ̀ni, àwọn tó súnmọ́ yín náà ló fún wa information tó la ṣe wá.
Àbọ̀ṣílẹ̀ wọ̀ ni.
We have to apologize to you guys.
Àbọ̀rẹ̀ mi.
No problem. Thank you very much.
Thank you.
Ẹ ṣé.
Thank you for your cooperation.
Yeah, no problem. Ẹ ṣé gan ni. Kẹ́ ní wonderful day.
Just go, please. Thank you.
Thank you.
Ẹ tún ṣèkùn ẹrù gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ó normal àbí?
No, they are corporate guy.
Tó ó dìgbà tó wá kó wa lé ká tó mọ̀ pé ó serious.
Ẹ wo, jóná jọ̀tọ̀rọ̀ náà, ta ni wọ́n ti ẹ̀ fura sí kólé?
Àmọ́
'Cause I don't understand.
See, ṣé o ti rí? Ṣé o rí pé mo sọ fún ẹ pé àwọn tó ń send message tó fi ń bínú sí mi, ṣé o ti rí? Ṣé ìwọ náà ti fojú ara ẹ rí sìn? There are some people somewhere tó ń try láti set wa up. Can you see?
But for what reason? Why téèyàn ṣe máa cook up such terrible lie?
Sweetie, please calm down. Calm, calm, calm down.
Ta ló lè jẹ́? Àwọn wo ni? Kí ló ṣẹlẹ̀? Who are they?
Good, Sherry. Mo ti mọ̀ pé máa bá yín méjèèjì nígbà yẹn ló jẹ́ kí n wá. Mo wá láti wá wọ̀n ní dáadáa ni. Now, ẹ bá mi wọ̀n ìyàwó yín dáadáa. Ẹ bá mi wọ̀n wọn. Ṣé rí gbogbo messages tó ń send pápátá ni mo rí. Mo dákẹ́. Mo ṣe bẹ́ẹ̀ ni pé mi ò rí torí pé mi ò fẹ́ wàhálà. Now, wọ́n ti cross line. Wọ́n ti sún mi kan ògiri. Now, that is why tí mo fi wá sọ fún yín pé ẹ bá mi wọ̀n wọn. Ṣẹ̀rí, gbogbo bí àwọn NDLEA ṣe wá sí inú ilé mi tó wá search inú ilé náà sọ fún mi. Wọ́n lè jẹ́ kó yé mi wípé àwọn tó fún wọn ní information, wọ́n jẹ́ kó yé mi pé àwọn tó súnmọ́ mi dáadáa ni wípé mo ní ẹrù òfin lé. Now, ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ wọ́n wọn o. Tí wọn bá fẹ́ kọ́ ìdí nínú iyọ̀, ẹ wọ́n wọn dáadáa.
Can you calm down? Can you calm down? You're shouting. You just came in here screaming. Man, ṣé o fi bá nìkan láwọn àbí báyìí? Ẹ́ o kàn wá síbí báyìí. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo. Gbogbo ọ̀rọ̀ tó sọ sílẹ̀ sí mi tí rí tó make brain bẹ̀. Ẹ́ ò ń sọ̀rọ̀ bí ọmọdé, ò ń sọ̀rọ̀ bí ọmọ kékeré, kàn ń jábọ̀. Dúró, àwọn tó wá search ilé ẹ̀, báwo ni àwọn, I mean, báwo ni wọ́n ṣe mọ̀ wípé àwọn ìyàwó títí wa ni wọ́n lọ fún wọn ní information? Because ọ̀rọ̀ tó ń sọ yìí, ó yẹ kó gbé sí làákàyè títí ẹ̀ kó ro dáadáa o.
Ọ̀rọ̀ rírùn ló ń sọ lẹ́nu. Ah, imagine, kí ló kàn wá pẹ̀lú pé ìyàwó àwọn méjèèjì wọ́n lọ sọ fún àwọn kinní kan? Sórí tí ọwọ́ ìwọ àti ìyàwó ẹ bá mọ́, nobody will come search your house. Ṣó ti gbọ́? Kí ló tẹ́ra yín inú? Wọ́n á fi ìkọ́ra ọ̀sìn mọ́ wá bíbá.
Really? Ó ti yé mi sìn. Ó sì jẹ́ kó yé mi pẹ̀lú nǹkan tó sọ ń sìn wípé ẹjọ́ mọ̀ ń pa ẹni. Àjọmọ̀ yín ni. Ó ti yé mi, ó ti yé mi. Now, tí Ọlọ́run bá ti fi ọ̀tá èèyàn wọ̀n èèyàn, ó yẹ kéèyàn sá fún ni. Ṣé rí gbogbo ìmọ̀ yín, gbogbo èrò yín lórí ilé mi pátápátá lọ́lọ́run máa sọ di òfo, àti wípé ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé, ara ẹ̀ ló máa fi nà.
You shut your mouth! Ah! Àwọn olùpariwo mọ̀, ọkọ̀ wá síbi àwọn dúnmọ̀ rúmọ̀ rúmọ̀ àṣàjọmọdé ni. Wo bí o, ó ti di ayé tipẹ́ o, ṣó mọ̀?
Jẹ́ kó mọ̀, sọ fún un.
Ó lọ́jọ́ lórí gan-an, mo mọ̀ ẹ́ dáadáa o. Tí o ò bá ro gbogbo ohun tó ń sọ kó fi làákàyè gbé ẹ, máa bẹ́ẹ̀ rò ó, máa bẹ́ẹ̀ túmọ̀ ẹ̀. Àwọn èèyàn kan máa ń sọ̀rọ̀, wọ́n á sọ wípé ẹni tó bá jẹ fùkù òun lára máa ń fún. Gbogbo ohun tó rò pé ó ń ṣẹlẹ̀ tó rò pé àwa la sọ fún wọn yẹn kò kí ń ṣàwà. Ohun tó ń ṣe ni ohun tí wà àtìyàwó ẹ̀ jọ ń ṣe, ìwọ ọwọ́ yóò mọ̀.
Wọ́n ti sọ fún mi, wọ́n ní kòkòrò tó ń jẹ ìgbá mi, abẹ́ ìgbá mi ló wà. Ẹ̀yin méjèèjì kan ní kòkòrò tó ń jẹ ìgbá mi, ẹ̀yin ní èèrà tó ń jẹ igi mi. Ṣèrí tí mo bá lè ti fi ọ̀tá yín wọ́n yàn, kí lè yàn kéèyàn kí n sáré fún mi, ó ti tán. Èdè máa rí ọwọ́ mi, I will show you.
Mo máa advice ìyàwó ẹ̀ bó ṣe ń lọ yẹn àti wá àti ìyàwó ẹ̀ kẹ́ lọ ronú pìwàdà.
Nítorí tó bá tún máa wá ń sìn, wọ́n á kó yín ni o.
Kò tiẹ̀ mọ̀ ọ̀kan tó sọ.
Àmọ́ àá visit yín ní lọ́gbà àwọn NDLEA náà.
Kò mọ̀ ọ̀kan tó sọ.
Kò tiẹ̀ gbádùn, kò mọ̀rọ̀ gbé kalẹ̀, kò ní làákàyè.
Mo ń gbọ́ yín. Ah, so the required cement la lò. Ah, short anything. Kò sí nǹkan kan tó short ń bẹ̀ sà. Weak. Hey, no. Ah, sir. Sir, sir,
Kí ló ṣẹlẹ̀ náà?
I don't even know what to say because gbogbo nǹkan tó yẹ ká lò la lò. Ah, short anything. Ah, okay, sir.
Kí ni ohun tó ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀ náà, dẹ̀ ń dẹ́rù bà mí. Babe, can you talk?
Babe, I am so doomed.
Eh?
Ṣé o mọ contract tí doomed.
You're what? Ah, what happened? Kí ló ṣẹlẹ̀?
Ṣé o mọ contract tí èmi àti èmi sì gbà yẹn?
Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, ẹ̀ ìwọ àti mi sí ẹ, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀?
Wọ́n ní erection yẹn weak, so wọn ò lè gbà á, wọn approve iṣẹ́ yẹn.
Election week. Wọn ò lè gbà.
Please.
Ah! Kò dáa o. Ẹ dúró, báwo lẹ fẹ́ ṣe é sìn?
I don't even know what to do.
Ẹ yáwó ṣe contract yìí ni, kí lẹ fẹ́ sọ fún bank?
Ah!
Trouble,
You know what? Jẹ́ kí n pè mí sí.
trouble, gbèsè lélẹ́yìí o.
I don't.
Gbèsè lélẹ́yìí o.
Is anywhere that is confused?
Wait, ṣé o ti bá èmi sí discuss ẹ tẹ́lẹ̀?
No, jẹ́ kí n pè é.
Gbèsè lélẹ́yìí, báwo lẹ ṣe fẹ́ ṣe? How do you guys want to do it?
Hello, Ìmísí.
What? Tèmi, no, ó dẹ̀ ń pé mi ò gbọ́ ẹ dáadáa. Kí ló sọ pé ó ṣẹlẹ̀? Ẹ́ wọ́n rí. Hey! Hello? Hello, hello, sọ bá mi sọ.
Baby, baby, baby.
Hey!
Farabalẹ̀. Wá, kí ló ṣẹlẹ̀? Ariwo ipò.
Hey! Ọ̀rọ̀ ariwo ni.
Ṣẹlẹ̀.
Company tá a bá ṣiṣẹ́ recently tá a build
Ẹ̀hẹ́ ẹ̀hẹ́ ẹ̀hẹ́.
wọ́n ní pé kò wá standard.
Ẹ̀
Wọ́n reject building wa. Wọ́n reject everything pátápátá. Wọ́n reject ẹ̀. Tèmi ló ṣe pè mí sí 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 sí.
gbèsè lélẹ́yìí o.
Gbèsè ní, gbèsè ní owó wọ mi.
Calm down now.
Kí ni mo fẹ́ ṣe?
Kí ẹ máa ṣe báyìí.
Kí ni mo fẹ́ ṣe, tèmi bá mi? Hey!
Ẹ pẹ̀lẹ́, àdúrà yín gbà. Ṣé ajé ń wá?
Adúpẹ́.
Ọlọ́run àgbàdúrà wa.
Àmín.
Ọlọ́run ẹni Ọlọ́run. Gbogbo ohun tí wọ́n bá fẹ́, Ọlọ́run bá fẹ́.
Àmín.
Èyí tá a fẹ́, Ọlọ́run á lè jìnnà sí wa.
Àmín.
Ọlọ́run àwọn Ọlọ́run ṣùtà wà náà yìí. Ẹ mọ nǹkan tí mo rí náà tó wà lẹ́yìn, mo wọlé àdúrà. Mo á rí àpẹẹrẹ kékeré kan bóyá wá lè rí bẹ́ẹ̀ àbí kó má rí bẹ́ẹ̀. Ẹnìkan wà tẹ́jọ́ ń ṣe wọlé wọ̀de tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, yálà ọkùnrin àbóbìnrin.
Bẹ́ẹ̀ ni, Daddy.
Ok.
A ní ọ̀rẹ́ tímọ́tímọ́ kan tí a jọ ń ṣe ọ̀rẹ́. Obìnrin ni.
Kí lórúkọ wọn yẹn?
Dẹ̀ra.
Ìdára ló ń jẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ìdára ní mọ́tẹ́láì. Alhamdulilayi, alhamdulilayi. Ẹ mọ nǹkan tẹ́ ẹ máa ṣe. Ṣe rí ẹni tí à ń sọ yìí, tí ẹ bá lè jọ débí, gbogbo wàhálà tẹ́ ń bá káàkiri ní ààrẹ jẹ́ ọ̀la ààrẹ mú ọjà wá àkólé business bàjẹ́, kí ni wọ́n ìjọ náà ló stop.
Ṣé mi ò sọ fún ẹ? Mo ní ìdẹ̀ra ló wà ń di ọ̀rọ̀ wa. Ah, Daddy, tá a bá mú ìdẹ̀ra wá síbí ìbá, everything máa níyànjú.
Pẹ̀lú àṣẹ tọ́lọ́.
Ah, mo sọ bẹ́ẹ̀, ọmọ yìí ló ń ṣe wá. Mo sọ fún ẹ pé ọmọ yìí ló ń ṣe wá.
Má tiẹ̀ worry báyìí. Ṣorí tá a bá fi lè kúrò níbí báyìí, nǹkan tí a máa fi ojú ìdẹ̀ra hàn, èmi in particular, máa jẹ́ kó yé páyé òpè méjì.
Bẹ́ẹ̀ni. Ó máa gbà.
Ẹ má ṣe èmi gbọ́ o, ẹ má ṣe èmi gbọ́. Mo ò sọ pé òun ló ń ṣe yín. Mo ní tí ẹ bá ti mú débí, ọ̀rọ̀ sì pọ̀ ńlẹ̀ dáadáa. Tẹ́ ẹ bá ti mú débí, tẹ́ ẹ jọ débí báyìí, ọjọ́ náà ní gbogbo wàhálà yẹn dópin.
Àmọ́ daddy, Ìdẹ̀ra tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, àwa àti ẹ̀ a kì í ṣe mọ́, a kì í sọ̀rọ̀. Ọ̀rọ̀ wa dàbí ata àtojú, a kì í bára wa ṣe rárá sà.
Báwo la yẹ fẹ́ ṣe? Báwo la yẹ fẹ́ rìn?
Ṣèbíjọ́ kan lẹ bẹ̀rẹ̀ ọ̀rẹ́ abẹ́kọ̀ọ́ àìdẹ̀ni tó fọ́ àlà tẹ́ fi jọ bára yín ṣe mọ́. Àkàn àtẹnu tó lẹ́wọ̀n yìí dẹ̀ ń bára wọn jà. Bí wọ́n ṣe ń parí, Ọlọ́run bá nìkan ló yé.
Ẹ máa pẹ́ ọ̀ṣẹ́ o, àṣẹ ló ṣẹ o, àṣẹ o, àṣẹ o,
Ẹ̀yin lẹ́mọ bẹ́ẹ̀ ṣe máa súnmọ́. Èmi ń bẹ̀rù ẹni gbogbo yín.
A máa wá, a máa wá bá ṣe máa mú dé bíbá
àṣẹ,
Kò burú, kò burú.
yìí sà.
àṣẹ.
Daddy, ẹ ṣeun sà.
Ọlọ́run àgbàdúrà, àdúrà yẹn gbà.
Ọlọ́run túbọ̀ máa ṣàgbára dọ̀tun.
Àmín, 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 ṣe.
Ọlọ́run túbọ̀ máa rí yín lágbára.
Ilé yìí ò ní dàrú, ọ̀dẹ̀dẹ̀ yìí ó máa tòrò ní. Gbogbo ohun tó ti ń ké bí eku, ẹyẹ tó ti ń ké bí ẹyẹ, ọmọ ènìyàn tó ti ń fọhùn bí ọmọ.
Ọ̀rẹ́, a ti wà níbí báyìí ó ṣe díẹ̀. A ti tẹ hànù tẹ hànù, ààrẹ anybody kò ṣí géètì fún wa. A tún débi abẹ̀rẹ̀ sí ní gbá géètì. Ó tún dẹ̀nà ọ̀nà ó ṣílẹ̀kùn fún wa ká tiẹ̀ wọlé. Ọ̀rọ̀ tá fẹ́ báyìí sọ wà important.
Ẹ má bínú, mo ń gbọ́, èmi rò pé àwọn tó máa ń tọrọ bára yẹn ló wà ń tà ní. Mi mọ̀ pẹ́yìn ni, ẹ má bínú. Yẹ kí ló ṣẹlẹ̀, kí lẹ fẹ́?
Ẹ jẹ́ àwọlé.
Ilé.
Tá bá wọlé, a mọ bá ṣe máa sọ síra wọn, kò ń sọ̀rọ̀ tá lè máa sọ níta gbangba níbí báyìí.
I'm so sorry. Ilé yìí ò ń ṣe lẹ́yìn mọ́, ẹ̀ lè wọlé, that was then. Yeah, gbàtà ṣèjọ́ rẹ̀.
Ọ̀rẹ́ ò dẹ̀ gbàgbára lẹ́nà ọ̀hún, já wọlé náà. Ṣé ẹdẹ wa mi báyìí, à ń bí ẹ láti ẹ̀kan. Ẹ ò tí ẹ wo oòrùn tó ń pa wá mi báyìí. Ká tiẹ̀ wọlé.
Ẹ ní sùúrù, kí lẹ ń bẹ̀ mí fún? No, nǹkan tẹ́ ń bẹ̀ mí fún kò yé mi, ẹ fẹ́ wọlé so that ẹ lè fi nǹkan sílẹ̀ ńsìn, ẹ tún wá pe àwọn NDLEA bí kán wá search lé mi.
No now.
No, ṣe bẹ́ẹ̀ ti sọ fún wọn tẹ́lẹ̀ tó ń wá tó ń rí nǹkan kan, now you now come and put something.
Má ronú báyìí, má ronú bó ṣe ń ronú yìí. Ṣorí wíwá tá a wá síbí báyìí, a wá láti wá bẹ̀, àwa já ara, àwa bẹ̀ ẹ̀, má bínú. Sórí gbogbo ohun tó ṣẹlẹ̀ ńgbà yẹn, ó kàn ṣẹlẹ̀ ní kò jẹ́ kó ríro rárá ìgbà ìmọ̀ ni. Owó ò lè máa ronú pé òkè àwa là ń ṣe nǹkan àbí àwọn ìyàwó wa ló ṣe nǹkan. No, má ro bẹ́ẹ̀ yẹn, ó kàn happen ni.
Ó wá pọ̀.
Ṣé you understand? Ó happen ni.
Ẹ fẹ́ rán mi lọ sẹ́wọ̀n.
Nǹkan kan ò ní ṣe gbogbo alágbára Ọlọ́run, nǹkan kan ò ní ṣe ẹ́.
Àmín, àmín.
Sórí nǹkan tá a wá bá ẹ fún lè ní, tó bá ní ká sán bíbá ẹ náà kò sí wàhálà. Ṣé you understand? But mo kàn feel pé káwọn èèyàn kan wá máa gbọ́ ogun tá à ń sọ torí àwọn aráalé ẹ̀ wọ́n.
No, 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 ẹ jẹ́ kán wo yín, ẹ jẹ́ kán wo yín, ẹ jẹ́ kán wo yín pé ẹ ti ní problem.
Ní sùúrù.
Ẹ jẹ́ káwọn aládùúgbò mọ̀ pé ẹ ti ní problem.
Ó ti tó náà, báwo ló ṣe ń ṣe báyìí náà?
No, ṣé ẹ ní problem ni?
Ṣó ti ẹ̀ rí sórí oyè lọ́sìn sórí àwa méjèèjì sórí nǹkan ò lọ dídí fún wa mọ́ rárá àti ìyàwó mi nǹkan ò lọ rárá fún wa.
Yeah. Okay. Oh! Okay, nǹkan ti ṣe yín.
Yes.
Ẹ ti ní problem. Ẹ máa padà ní problem.
Gidi gan. A ní problem.
No, èmi mọ̀ pé máa ní problem. Ṣé ẹ̀yin aládùúgbò ṣe rí àwọn ọ̀rẹ́ mi ti ní problem?
Má pariwo, má pariwo jọ torí Ọlọ́run, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Ẹ jẹ́ kí n pariwo kọ́ mọ̀ pé ti ní problem náà, pé ẹ̀rọ owó jẹun mọ́.
Ní sùúrù, farabalẹ̀, farabalẹ̀, má ṣe, ah,
Ẹ yá owó tẹ fi repo sí mọ́tò gan ni, ṣé ilẹ̀ ní? Eléyìí ò jọ kọ́lọ̀ mọ́tò ẹ mọ́ o. Orí pé plate number yẹn yàtọ̀. Then one thing about life is mo mọ̀ pé ẹ máa ní problem because ẹlẹ́dàá èmi àti ìyàwó mi máa padà fìyà jẹ yín. Ó dẹ̀ ti fìyà jẹ yín. Ẹ máa rí pépà ńlẹ̀, ẹ máa pè lówó.
máa gbọ́, má ṣe bẹ́ẹ̀, má tún ṣe pé sí wo, mi ò ní parọ́ fún ẹ.
Jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Ṣebí tẹ́lẹ̀ ni mo sọ wípé ìyàwó mi máa ń fún mi bread àtẹyin jẹ. Presently, mi ò rí bread àtẹyin jẹ mọ́.
Èmi gan ò rí sẹ̀ mo jẹ mọ́.
Yes.
Gàrí àti kúlíkúlí àtẹ̀pà lẹ́ ń jẹ ń sìn.
Kò sí kankan, kò tiẹ̀ wá sí kankan.
Ó dáa, kí lẹ fẹ́?
Kó kàn dáríjì wá ní yọ́nú sí wa.
Ń dáríjì.
Ẹ gbogbo tó bá dẹ̀ mọ̀ tó bá lè mú wa lọ, kí everything lè fi wà okay.
Sórí, ní ìwà photocopy ló ń wò yìí. A lè ti lọ sọ́dọ̀ àfa, a ti lọ pray, a ti lọ ṣàdúrà.
Okay.
Wọ́n ní kí a wá bá ìwà àtìyàwó ẹ̀ ká mú yín wá sọ́dọ̀ àwọn.
Good, good, good.
Nǹkan ta nídìí nìyẹn.
Ẹ ti ń ṣoògùn, ẹ ti ń lọlé aláfà, ẹ ti ń lọlé oníṣègùn.
Ah ah. No.
Kẹ́ lè lọ fi oògùn, kẹ́ lè sá oògùn sí wa, àbí ẹsẹ̀ ti dògún lẹ̀.
Ah, rárá.
No, tẹ́ ti ń ya lé kiri, tẹ́ ti ń lọlé babaláwo, tẹ́ ti ń lọlé àfà, tẹ́ ti ń ṣe.
Irọ́, ọ̀rẹ́ ò dẹ̀ lísìn. Wo ọmọ kan kàn ríran síyàn. Pé ká ṣe báyìí, ká ṣe báyìí, pa àti ṣẹlẹ́dàá wa àtìyàwó ẹ̀.
Ẹ nà ó. Àwọ̀ ẹ̀.
Ee, wọ́n dẹ̀ sọ wípé ká wá bẹ̀, ká mú yín wá. Tẹ́tẹ́ bá débẹ̀ yẹn, ẹ má lè súre fún wa, ẹ ṣàdúrà fún wa.
Okay.
Nǹkan á lè máa go well pẹ̀lú àwa náà. But presently nǹkan ò lọ dáadáa.
See, let me tell you one thing. Ẹ máa báyàwó mi sọ tó bá gbọ́. Tí ò bá dẹ̀ gbọ́, kò sí nǹkan tí mo lè ṣe. Tẹ lówó mọ́tò, ẹ lówó tẹ fi lè repo sí mọ́tò kí n fún yín. No, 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 there's nothing I can do.
Ìwọ náà ló sọ wípé o máa ń pàṣẹ fún ìyàwó ẹ̀.
Ẹ ní. Ẹ ẹ no, no, bó ṣe rí rèé, ó ní right.
Ee, bá pàṣẹ fún un.
Equal rights lájọ ní. Tó bá sọ̀rọ̀, máa gbé yẹ̀wò. Tèmi náà bá sọ̀rọ̀, ó máa gbé yẹ̀wò. So bá ṣe máa ń tó lé wa yẹn tó fi ń gún régé, táyé wa fi ní lọ síwájú, kò dàbí bẹ́ẹ̀ ṣe ń ṣe léyìn. Ṣé ti gbọ́?
Tó bá ní any other thing tẹ́ bá fẹ́ kí n ṣe fún yín tí mo lè ṣe on my own, bí a kì í yá yín lówó àbí kí n fún yín lówó, yá mi tẹ̀ ní láti yá yín lówó, màá fún yín lówó. Tẹ dàbí àwọn ọmọ nursery school tó ń tọrọ owó kiri, àwọn oníbàárà. Tẹ́ bá ti ṣe tán, ẹ pè mí sórí ṣe bó ní nọ́mbà, ẹ sì ní nọ́mbà mi. Ẹ pè mí, ẹ pè mí.
Ẹ má ṣe báyìí náà.
Ẹ pè mí sórí fóònù mi, máa ro.
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ bá sáré gbogbo nípa náà gbàdúrà wa. Yes. Ìdẹ́ra rí. Alhamdulillah. Èmi mo ní pé kí àwọn ọ̀rẹ́ méjì kí wọ́n pẹ̀ débi báyìí. Pé a ní àwọn nǹkan tí a fẹ́ sọ. You see, ọjọ́ kan lẹ bẹ̀rẹ̀ sí ní ṣọ̀rẹ́. Tí nǹkan bá wá dé lójijì, tí àárín ọ̀rẹ́ yẹn fẹ́ dàrú, mo rò pé ó yẹ káwọn èèyàn kan dá sí, but ó ṣeé ṣe kó má wá sí àsìkò tó lọ́run fẹ́ kó parí náà ló fẹ́ parí. Ìdára, ọ̀rọ̀ tí mo fẹ́ bèrè ń bí báyìí, ọ̀rọ̀ tá a fẹ́ sọ ń bí lénìí, ṣé gbogbo ibi tí n bá sọ sí ṣó máa tẹ́ lọ́rùn? Ìyá àti bàbá tó bí ẹ ń kọ́?
Wọ́n ti ṣaláìsí.
Ìyá àti bàbá yẹn jẹ́ nǹkan.
Àwọn méjèèjì ti papòdà.
Allahu Akbar. Ọlọ́run àforíjì wọn. Ọlọ́run àtẹ wọn sáfẹ́ rẹ̀. Lọ́jọ́ tẹ́ wá síbí, mo sọ nǹkan kan fún yín, mo ní ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ. Mo á ní ó dà pé nìkan wà láàárín tẹ́jọ́ ń ṣe wọléwọ̀de tẹ́lẹ̀. Ẹ wá dárúkọ ẹ̀, àlọ́dà gbogbo tí ẹ bá lè mọ bó ṣe máa débi. Ṣe rí ìrírí ayé tẹ̀ wò yìí? Ẹ̀yin méjì yóò ṣàìmọ̀ ẹ pé orí máa ń dúró fún àgbọ̀nrín ni. Ṣe rí ẹ̀yin mẹ́ta yìí? Ẹ̀yin ọ̀rẹ́ yín wá látòdì ọ̀run ni. Àmọ́ ńgbà tẹ́ máa pàdé, mo ní ìgbàgbọ́ pé ìkọ̀ọ̀kan náà lè padà ra yín kẹ́ tó sara yín dọ̀rẹ́. Ẹnìkan ló máa mẹ́nìkan mẹ́nìkan. Ìjọ tí ìkan bá ti yẹ̀ gẹ̀rẹ̀ kúrò láàárín àgàgà ọjọ́ ló jẹ́ pé spirit tiẹ̀ gangan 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 ló ń work fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Problem adébáwọn tó kù yẹn. Tí èèyàn bá lóbi láyé mọ́, tó bá ń ṣe àwọn nǹkan tó yẹ kí ó ṣe, bí ó ń ṣàdúrà fáwọn òbí yẹn, ó tún máa ń ṣe ìtọrẹ àánú lórí gbogbo ohun kí ohun tó ń kó lè rí bó ti kó mọ́tò, á tún make sure pé ọwọ́ òun touch ọwọ́ àwọn èèyàn. Tí oníbàárà bá déwájú ẹ̀, kò ní kanra mọ́ wọn kó lé wọn dànù. Tí mo dẹ nínú àdúrà mi rí rí pé ìkọ̀kọ́ náà mi ìtẹ́júkọ yìí, ẹ tiẹ̀ ṣèrántí àwọn òbí yín.
Orúbọ sí ẹ, mo mẹ́bọ̀ ọpẹ́
Àwọn eléyìí ń sunkún ni. Kí ló ń pa wọ́n lẹ́kún?
sí ẹ.
Kí ló ń jẹ́ òkú? Àdúrà ni.
Ọpẹ́ wá. Jẹ́ kára kó dẹ̀mí o. Ìdẹ̀ra ṣóhun ló kọ́ mi. Jẹ́ kára kó dẹ̀mí o. Ìdẹ̀ra ṣóhun ló kọ́ mi. Mo rúbọ sí ẹ ọ̀run. Mo mọ ẹbọ.
A dúpẹ́ fún Ọlọ́run. A sọ yìí fún Anabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ rí gẹ́gẹ́ bá a ti máa ń tọrọ ní gbogbo ìgbà ní gbogbo oṣù fún alájà wa dáadáa yìí, ajá ní mọ́tàláì tí ń jẹ́ dẹ̀rọ Ọlọ́run. Wọ́n tún wá bí ìsẹ̀mọ̀rọ̀sù yìí. Ẹ̀rí ń tànàbí sọ náà nù ni.
Sallallahu alayhi wa sallam.
Ó ní gbogbo iṣẹ́ téèyàn bá ń ṣe tó bá ti mú èèyàn ṣaláìsí téèyàn ò sí mọ́, gbogbo ẹ̀ ti gé. Ilá bí sàlàsí ẹ̀ àyàfi nǹkan mẹ́ta. Alkhawal waladu sọ́ọ̀lì á wasadakatu jariya wal ilmu yantabi. Waladu sọ́ọ̀lì ya ọmọ rí.
Ọmọ tó tẹ̀yìn èèyàn sí, wàláì ọmọ lájàdẹ̀ra. Afa, ọmọ lájàdẹ̀ra, ọmọ téèyàn fi ń tọrọ ọmọ ni. Ànábì ní ẹni bá ti rọ ọmọ gidi bí láyé tó wá lọ, gbogbo ohun tọ́mọ ń bá ń ṣe yóò mọ jẹ́sàn fòbí. Ẹ̀kejì ní wọ́n sadaqatu járíà, bí eré nífa wọ́n wá ń jọ ọmọ kan níta ajá mọ́sálásí dé yóò nídìí wíńdò fa, wàláì tó ń sọ wọn àwọn rí mi afa, wọn rí mi wíńdò wa nù. Ẹ dákun, bóòlù sí rí?
Ó rẹwà pọ̀ wàláì.
Bóò ní sẹ́yìn náà rí pé sàrà ti máa bókun nìyẹn.
Alhamdulillah.
Ẹ jọ̀ọ́ máa mọ̀ ọ́n. Mo gbọ́bẹ̀ yẹn kọjá, mo rí tí wọ́n ń sọkún, ẹ̀yin dẹ̀ ń jó. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Ó káre, ọmọ aláyọ̀ làwa ní gbogbo ọjọ́. Gbogbo ọjọ́ la máa ń jó, ta máa ń yọ̀, nítorí wípé inú wa máa ń dùn ni. Ohun tó ń jẹ́ ká máa yọ̀ ni wípé ilé ayé ta fi sílẹ̀, a kábàámọ̀ àwọn ọmọ ta fi síbẹ̀. Wọ́n rántí wa nínú àdúrà. Ṣé ọmọkùnrin tó ń wò tó ń ké, ó bímọ sílé ayé, ó bímọ tó pọ̀, ìyàwó tó bímọ fún kì í ṣọ̀rọ̀ méjì, ṣùgbọ́n gbogbo ọmọ tó bí sílé ayé pátá, wọn ò fi ọjọ́ kan báyìí kan fi rántí ẹ̀ débi tán máa ṣe sàárà fún ohun tó ń pa lẹ́kún ni.
Ṣé wàá rí ìyá obìnrin tó ga òun náà kúkú bímọ, àmọ́ gbogbo ọmọ tó bí, èyí tó ń jalè wà láàárín wọn, èyí tí ń mu ọtí tó ń ṣe jàgídíjàgan wà ń bẹ̀. Òun yìí náà ló tún bí ọmọ tó jẹ́ pé ṣaṣẹ́wó ló yàn láàyò. Gbogbo ìgbà tó bá ti wá ń rántí pé òun ò mà rẹ́yìn fi sílẹ̀, màmá rẹ̀ tó ń sunkún.
Bẹ́ẹ̀ni, ṣọwárẹ̀ yìí kúkúrú tó ń wò yìí, Ọlọ́run ò yọ̀ǹda ọmọ fún kó tó jáde láyé, kò bímọ kankan, àmọ́ Ọlọ́run kẹ́ ẹ léyìí tó pọ̀. Ṣọwárí gbogbo dúkìá, gbogbo ọlá tọ́lọ́run ṣe fún ẹbí ló máa fi sìn. Àwọn ẹbí ẹ̀ ìkọ̀kan nu wọn wá fijọ́ kan báyìí kan fi rántí ẹ̀ láti ṣe sàárà àbí kan ṣàdúrà fún un. Ìdí nìyẹn o tó ṣe bá wọn nínú ìbànújẹ́ òun ìpayín kéke. Aláyọ̀ làwa o, torí àwọn ẹbí tiwa wọ́n rántí wa.
Ọ̀ràn sí wa.
Kúkú jẹ́ kí n darapọ̀ mẹ́yìn, kémi kúkú máa jó, kí n máa yọ̀.
Òòyì tí ìmọ̀ bóyá láyọ̀ ni ẹ́, òòyì tí ìmọ̀ bóyá ẹlẹ́kún dẹ̀ ni ẹ́. Ó mọ tó máa ṣe, ìwọ gangan dúró báyìí. Jẹ baálẹ̀ síbí, máa yẹ síbí, àwọn èèyàn sì ń bọ̀. Tẹjọ máa mọrú bóyá láyọ̀ ni yín àbí ẹlẹ́kún ni yín. Ó yá, ó yá, ó yá, ó yá, yá ibẹ̀ yìí, ó lè darapọ̀ mọ́ wa o. Darapọ̀ mọ́ wa kẹ̀. Ẹ̀yin ẹ̀ tẹ̀ jẹ́ ká sinmi. Ẹ wo, ẹ wo, ṣé bá gbàlagbà lẹ́yìn? Àgbàlagbà lẹ́yìn, kí ló dé tẹ̀ ń ké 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 tẹ̀ ń fẹ́ kún dá wa dúró báyìí? Wàhálà yìí ti pọ̀ jù. Ẹ́
Bọ́mọ̀ kan ṣoṣo wọ́n bí sílé ayé. Èmi tí mo bí 27, kò séyìí ọ̀rántí mi ń bẹ̀. Kàkà kí wọ́n rántí mi, ìwà ìbàjẹ́ ni wọ́n wù kiri. Wọn ò ṣe sàárà pé kára ó tù mí níbi tí mo wà yìí o. Kò séyìí tó sẹ́nu wọn. Ẹyọ kan ṣoṣo tí wọ́n bí ọjọ́ gbẹgbẹ̀rún ọmọ lọ.
a rí bẹ́ẹ̀ torí gbà tí mo wà nílé ayé, mo mọ iye ọmọ, mo dẹ̀ fi ẹsẹ̀ ọmọ mi sí ojú ọ̀nà Ọlọ́run.
Ayé mi rèé.
Èwo ni ìwọ ṣe ń bẹ̀? Ṣé o fẹsẹ̀ àwọn ọmọ ẹ sójú ọ̀nà Ọlọ́run àbó o tọ́ wọn bó ṣe yẹ kó o tọ́ wọn?
Òótọ́ ni iṣẹ́ ni àtijẹ àtimu náà mọ̀ ń bá kiri kí tiri wọn lè dá. Àtijẹ àtimu ni.
Ẹ ń ṣiṣẹ́ iṣẹ́ iṣẹ́ kò jẹ́ kẹ́ ẹ mójútó ọmọ. Ẹ wá wá bí ìgbẹ̀yìn ayé yín, ọmọ wa ń ṣe rádaràda láyé, kí lẹ ṣe fẹ́ ṣe?
Ọmọ ṣe o.
Àtiwọ́ náà, kí ló dé?
Ṣebí tí mo lẹ́ni tẹ́ wí, èmi tí mo forí ṣe fọ́run ṣe fáwọn ọmọ ń kọ́. Wàhálà wọn ni mo ṣe títí títí tí mo fi bára mi bí tí mo bára mi yìí. Síbẹ̀ kò sí ìyí tó rántí mi. Wọn ò fi ọjọ́ kan ṣe sàárà fún mi rí tàbí kọ́ tiẹ̀ ṣàdúrà.
Ṣé ńgbà tí ìwọ wà láyé, ṣo ráyè tàwọn ọmọ ẹ? Bẹ́ẹ̀ ni, ṣé bí wà tó bá yẹ kó o wà pẹ̀lú ọmọ ẹ, tó yẹ kó o fún lọ́mú, wà ní iṣẹ́ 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 iṣẹ́, wà á lọ máa róúnjẹ nú agolo fún wọn, àbí bẹ́ẹ̀ kọ́? Ìdí nìyẹn táwọn ọmọ ẹ ṣe dájú ẹ. Ẹni tó bá farabalẹ̀ fọ́mọ, tọ́mọ bá mu yàn nígbà yẹ, ọmọ máa láàánú ẹ, ọmọ ò lè láàánú ẹ. Ó kò ṣe wàhálà lásán, àṣà tí ò nìkan ṣòro ayé ẹ báyìí.
Ó dájú ọmọ, ọmọ náà wá padà dájú ẹ.
Àti ẹ̀gbọ́n tèmi pé mi ò bímọ, ṣùgbọ́n gbogbo iṣẹ́ tí mo fi ọjọ́ ayé mi ṣe, àwọn ẹbí mi mo fi tọ́jú. Lóòótọ́ ni, lóòótọ́ ló ń ṣàánú, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnu ẹ̀ ń kọ́.
Ṣé ìwọ gbàgbé ni? Gbogbo ìgbà ni wàá máa sọ ẹ torí oore la ṣe ń ṣìrègùn o, torí oore la ṣe ń ṣìrègùn. Béèyàn bá bẹ́kún dénú ilé ẹ̀, wàá kọ́kọ́ nù wọn ní ọ̀rọ̀ ìbànújẹ́ kó tó ṣe wọ́n lóore tó fẹ́ ṣe wọ́n. Ó máa ń ṣoore lóòótọ́, ṣùgbọ́n òfin ní dídùn ṣe oore. Àwọn oore táwọn gan gbà lọ́wọ́ ẹ̀, ìwọ ti jèrè ẹ̀ láyé. Torí ẹ̀ náà ni wọn ò ṣe rántí ẹ̀.
Ẹ wo, ẹjọ́, ẹ yẹ kún sùn o, ó ti tó.
Mo mọ ẹbọ ọpẹ́ wá.
Ẹ yẹ kún sùn o, ẹ yẹ kún sùn o.
Oníṣe tèmi náà, bóyá n kò ní ṣe tiẹ̀. Onísúré wá mi náà, bóyá n kò ní fún wa ní ìdẹ̀ra.
Ẹ di ẹni yín mú dáadáa.
Mo wá wá, mo rúbọ pẹ́ sí ẹ.
Ẹ dì í mú dáadáa kẹ́ ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe bọ̀ tẹ́lẹ̀.
Èdùmàrè tẹ́wọ́.
Ẹlẹ́ẹ̀kejì, tẹ́ bá ti rí ètò lọ́kọ ní yín, ẹ má ṣe yànga sáwọn ọkọ yín o. Dandan ni káwa totally submissive to our husband. Àmọ́ pé báyìí lọkọ, báyìí ni ọkọ mi ní right, èmi náà ní right, irọ́ ló pa o. Bóyá bá wà tí ò bá bọ̀wọ̀ fọ́kọ ẹ̀, àdánwò ni fún. Yàtọ̀ sí pé òun nìkan, ó tún gbin nǹkan burúkú sílẹ̀ fáwọn ọmọ ni. In this case, ní mọ́tàlá, you promise gbogbo nǹkan bá sọ mílẹ̀ ní o ti tọ́ síbẹ̀.
Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé gan ni. Ẹ pẹ́ fún wa sir. Daddy, àwa náà a mọ̀ pé bí gbogbo ẹ̀ ṣe rí lélẹ̀. In fact, a rò pé bóyá ó ní nǹkan tóun máa ń ṣe pamọ́ síbì kan. Bó nísìnyí báyìí, ẹ ti bá wa dá sí i. Mo wá fẹ́ kẹ́ bá wa bẹ̀ sà. Ìdẹ̀ra, jọ̀ọ́ má bínú. Kó dáríjì wá. Kó jẹ́ kí gbogbo ẹ̀ tán. Ká padà sí bá ṣe wà tẹ́lẹ̀. Bá ṣe jọ máa ń ṣe business tó ẹ́ pé everything máa ń wá successful. Ká padà sí bá ṣe rí tẹ́lẹ̀.
Daddy, a ní confession díẹ̀ tá a fẹ́ ṣe. Dẹ̀ra, mo fẹ́ bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ tí NDLEA yẹn. Plan work àwọn méjèèjì ni to get back at you.
Ẹ̀yin lè rán NDLEA wá sílé wa.
Má bínú.
Then also tí àwọn text message tó ń receive pé òun yàlè yẹn kò ṣẹ̀yìn àwọn méjèèjì náà. Daddy, kò ń ṣe pé a mọ̀ọ́mọ̀ but èṣù ní jọ.
Ìṣúná dára kọ́mọ́ tí nǹkan bá délẹ̀ báyìí, àbí?
Daddy.
Yes.
Ẹ ṣe gan sí. Ọlọ́run túbọ̀ máa bá wa fi ìmọ̀ kún ìmọ̀ yẹn. Ṣé rí níwájú Ọlọ́run àti àtìgbà tí àwọn ọ̀rẹ́ mi ti change sí mi. Tèmi gan-an tí kò yé mi nǹkan tí mo ṣe, torí èèyàn tó bá mọ̀ pé nǹkan pàtó báyìí ló ṣe ló máa lọ bẹ̀ pé ẹ má bínú. Ìgbà tó dẹ̀ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, mo kàn yá fi gbogbo ẹ̀ fọlọ́run ni. Kò ń ṣe dúdú mi mọ̀ ni. Torí gbogbo ìgbà tá a jọ wà papọ̀, ẹ mọ̀ inú wa máa ń dùn, gbogbo nǹkan la jọ máa ń ṣe papọ̀. Ìgbà tí gbogbo ẹ̀ kàn dẹ̀ ti change náà nìyẹn. Actually, èmi náà miss wọn because àtìgbà tán ti bá mi ṣe mọ́ tá àtijọ́ sọ̀rọ̀ mọ́ tí má rí kan tó rú mi lójú àbí mo ní gist ká kàn rẹ́rìn, ká sọ̀rọ̀, ká ṣeré, gbogbo ìyẹn ti lọ, gbogbo nǹkan kàn dá wàrò. But mo dẹ̀ rò pé bóyá bọ́lá ṣe fẹ́ kórí nìyẹn. But bẹ́ẹ̀ ṣe wá pè wá níní tí ẹ tọ́nà sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀, tólúkálukú ti mọ bí gbogbo nǹkan ṣe rí, inú mi dùn, ayọ̀ mi kún, and gbogbo nǹkan tó ṣẹlẹ̀ mo ti yáfẹ́ fọlọ́, mo ti dáríjì, mo ti tán nínú ọkàn mi bí mo ṣe ń bá yín sọ̀rọ̀.
Thank you.
O ṣé o, o ṣé gan-an.
And about the text message and no problem. Mo lè sọ fọ́kàn mi pé
Thank you.
So
That's all right. That's all right. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi ọ̀nà gbogbo ọ̀lẹ́ dàrú.
Àmín.
Ọlọ́run tó ṣe yín ní ọ̀rẹ́ láti bẹ̀rẹ̀ ọjọ́ ayé yín. Àárín náà wà ní dàrú lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe bọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni ẹ continue kí ẹ máa ṣe bẹ́ẹ̀.
Mo mẹ́bọ̀ ọpẹ́ wá, mo rúbọ tí ẹ bá mi, mo mẹ́bọ̀ ọpẹ́ wá. Jẹ́ kára kó dẹ̀mí o, ìdẹ̀ra ṣóhun ló kàn mí. Jẹ́ kára kó dẹ̀mí Mo mọ ẹbọ ọpẹ́ wá. Oníṣe tèmi náà, bóyá n kò ní ṣe tiẹ̀. Onísúré wá mi náà, bóyá n kò ní fún wa ní ìdẹ̀ra. Mo wá wá, mo rúbọ pẹ́ sí ẹ. Èdùmàrè tẹ́wọ́ gbẹ̀bọ rẹ̀ mi.